Kò ṣe wọ́n o. Wọ́n wá gbé helicopter wọ́n fẹ́ lò ibẹ̀ náà tí a wá kú.
Ibẹ̀ ni o.
Ẹ̀ tá à ń sọ yìí sí, tí ò bá ṣọ́ra, property ẹ̀ àwọn èèyàn máa jà sí ni. Property ẹ̀ tá a dẹ̀ sọ, ó ti tóbi ju nǹkan téèyàn lè sọ pé ẹnìkan lè sáré kan kú gèrè ra lọ. Ẹ wo bí wọ́n ṣe ṣó compound Chief MKO Abiola ń jẹ́ òní. Gbogbo ẹ̀, àwọn ilé igi ibẹ̀ tí wàá da òrò ẹ̀yìn wọn bá ọmọ kan tó kù tí mójútó gan kọjá gidi ìjọ kan ni. Tó náà bá tó yá, àwọn náà fẹ́ wẹ́ mọ́ pa mí, wọ́n wá fi ilé yẹn lẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ni pé tá a bá nílé ní ìtàn ni tó bá di lọ́la o.
Ìtàn ni o.
Ayé kàn tàn wá la, ayé bọ̀bọ̀ ẹ̀ tàn wá
Gbogbo ohun tá a bá ṣe léni, ọ̀rọ̀ ìtàn ni ó ń dà lọ́la o.
Lórí rédíò yìí.
Ẹ dákun, ẹ má gbégi oró ewé àwọn ìwé à ń bọ̀.
Ẹ̀yin méjì kan lè ń tàn wá lórí rédíò yìí.
Àwọn àtàwé kò tọ́.
Ayé bọ̀bọ̀ àtàyé kò tọ́. Àṣìlẹ̀ ayé kan tàn yẹn lásán ni. Táyé bá ń tàn ha, kíni kan mo fẹ́ ṣe kíni kan, iyì ni pé tó bá ṣe ń ja, bó bá ṣe ń gbádùn, jẹ́ káwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ náà máa gbádùn. Àdúrà kan bẹ tẹ́nìkan ṣe, ó lóun bẹ Ọlọ́run pé ibi tóun ti ń rówó tóun fi ń rí ṣe, Ọlọ́run má jẹ́ ó dúró.
Àmín o.
Ó ní kọ́lọ́n kó wọlá pé àsìkò gbà tó ń bá rí èrè òun ò dájẹ́, kọ́lọ́n mọ̀ sọ pé òun ò sí mọ́. Ó dàbí pé kẹfẹ́ ṣàdúrà sí tẹ́ ẹ bá rówó, iṣẹ́ ló ṣe é dá sí.
Owó ò ṣe, iṣẹ́ ló ṣe é dá ṣe, owó ò ṣe é dáná.
Ìwà wa la sọ̀rọ̀ tẹ́ ẹ sọ́dọ̀ orin nísìn, à ń sọ̀rọ̀ ẹ̀ sọ́dọ̀ orin.
Òun múrin sáìdì kọ́ ni.
Nígbà owó bá wá dé, èrè rẹ̀ ò ṣe é dájẹ́. Kódà kéèyàn ò láhùn, yóò ṣàfowó ra kankan. Ọlọ́run bá wa kó sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dájú wọn láhùn. Ṣẹ́rẹ́ bá ti rí olówó nígbà tó kú, lọ́lí màmá sọ̀rọ̀ kan, wọ́n láwọn ní experience kan nípa pé kéèyàn ò ní gbogbo nǹkan kó tó wá filé ayé sílẹ̀. Wọ́n láwọn ti rí ìrírí ẹ̀ ló jẹ́ káwọn rí pé ilé ayé ò jẹ́ nǹkan kan. Èso tí owó bá wà, iyì owó náà ni pé kó wà kádẹ̀ náà. Àǹfààní ò sí ní owó tá a bá kó pamọ́.
Kò sí.
Ayé gbẹ̀ngbẹ̀, bàbá tó lo oxygen for one week tí wọ́n charge ẹ̀ ní $2,450. Ẹ̀kọ́ tí bàbá yẹn kọ́ ni pé tọ́lọ́ bá fẹ́ gbowó atẹ́gùn tó ń fi mí, àṣẹ atẹ́gùn náà kọ́ lọ́síjìn.
Atẹ́gùn náà sí.
Àbátẹ́gùn kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ní kọ́ lọ́wọ́ fẹ́ gbowó atẹ́gùn tó ń lò láti bí 72 years ago, ó ní sọ máa lè san tán. Mo wá rántí orin tí ẹ mọ̀ kọ́ chọ́ọ̀chì, gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán, àmọ́ o síbẹ̀síbẹ̀
òun ó ṣèwọ̀n tí mo lè ṣe.
Tá a mọ̀ rí sínú.
Bàbá aláàánú mi, ẹ má ṣe o, bàbá àlè sọ́tàn.
Tá a mọ̀ rí sínú. Ẹ jáde lè ṣe òye, a bá ti dé láti lè ṣe òye, káwa lọ kí àwọn ará lé.
Ọ̀dà.
Tó ẹ má gbàgbé gbogbo ẹ̀yin alára wa pé iléeṣẹ́ OEA àwọn náà ní a sọ fún yín, ẹ wo àlàáfíà yín, nǹkan kan ò ní ṣe o. Pàápàá jùlọ, wọ́n ní àìsàn tí wọ́n ń pè ní BP, high blood pressure, wọ́n ló máa ń tètè ń pààyàn. Tá bá rí ẹnikẹ́ni tàbẹ́ ẹ mọ ẹnikẹ́ni tó jẹ́ pé BP ẹ̀ máa ń sábà rise lọ sókè, ẹ pè wọ́n léṣe OEA. Wọ́n ní product kan tó jẹ́ pé tẹ́ bá lò, BP yín ó máa bá yín regulate. Bákan náà, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ wípé ojú ó ń dùn àbí inú egungun tàbí àìsàn míì tó ń ṣe yín nínú ara, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ojú ẹsẹ̀ ni wọ́n á fún yín lóògùn tẹ́ máa lò, ẹ̀ẹ́dẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé.
Ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó a ti máa sọ fún yín pé iléeṣẹ́ òye ọ̀gá ni wọ́n tó bá jẹ́ ti àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún oríṣiríṣi àwọn àìsàn. Nọ́mbà tẹ gbọ́nù polówó yẹn, bá a ṣe máa ń tẹnu mọ́ fún yín, nọ́mbà iléeṣẹ́ wọn ni, but ọ̀pọ̀lọpọ̀ ìlú máa ń béèrè pé nọ́mbà aláṣẹ àtolùdarí gangan làwọn fẹ́ gbà. Ìdí nìyẹn tá a ṣe padà máa ń fún yín nọ́mbà yẹn tó níléeṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ayé gbẹ̀gbẹ̀.
Aláàjì.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Mo wí ní ìgbà kejì, ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi ni Aláàjì.
Ẹ tún káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Aláàjì.
Ẹ̀yin náà kí àwọn aráalé.
Aláàjì ṣó dénú ibẹ̀ ṣe kí ni.
Alákọ̀ọ́kọ́ yẹn ló dénú mi. First way ní parọ́ fún yẹn sẹ́yìn bàbá tó ti dẹ́lẹ̀ kejì, tó ti dẹ́lẹ̀ kejì yẹn, ọkàn ìsọlẹ́nu mú kú.
Ọ̀dà Aláàjì, kí tó kí àwọn aráàlú, mo rí àtẹ̀jíṣẹ́ kan lórí program tá a ṣe ẹjọ́ Tuesday.
Lóòótọ́.
Wọ́n ní pé àwọn fẹ́ dìde fún justice for àwọn ìbejì QH Radio, kí Aláàjì mọ̀ pé wọ́n ní ìbejì ọ̀ràn mọ́.
Àwọn ìlú àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Ah, ah.
Lọ́lí màmá, lọ́lí màmá kìí tiẹ̀ bí yín gan, lọ́lí màmá tí wọ́n bí yín gan sọ bẹ́ẹ̀. Ká tó wá lẹ́nu kọ́kọ́ àwọn àdìrí láti wẹ́wẹ́ yẹ justice, nǹkan kò ṣe yín ebe tí nǹkan bá sì lè yẹn máa bẹ̀rẹ̀ justice fún.
Orúkọ là orú ìbejì ọ̀ràn
Ẹ yẹ ẹ̀ṣẹ́ yìí náà ọ̀dà etí wájú Ọlọ́run àti èèyàn síbi jìgìdì nìyí.
Káṣó tọ́ náà a máa ń dààmú yìí.
Ẹ wá dákun, ẹ tí bá ń dààmú èèyàn, ẹ̀yin ò wo eré inú eré wo làwọn méjì ọ̀rọ̀ wà náà yín gbọ̀bọ̀? Ṣé kò tó ọ̀run kọ́ ni?
Kòtò ayé.
Èmi kan bíi ká tó pè yẹn bèjì ọ̀ràn, ẹ̀yin mi sì dùn pé ẹ jẹ́ pé tí ẹ jẹ́wọ́ kí mo á lè fún yín o. Ṣé ẹ kì í dá láàmú?
Inú tí náà máa ń dùn.
Fún dààmú.
Ẹ̀yin kan máa ń sọ pé ṣé o ti tẹ́ dààmú mi lónìí?
Ẹ bẹ́ẹ̀ ni ná, àmọ́ síbẹ̀síbẹ̀ náà sáwà pé yín bèjì gidi, ṣé bèjì gidi ni mo dààmú èèyàn?
Ìbejì gidi ni. A kí gbogbo lé o, àti wa pé a tó ti dé lọ́jọ́ tòní o. A dúpẹ́ fún ọba aláwòrábí.
Àdúpẹ́.
Tó sọ wa òde ibi lọ́jọ́ tòní tó jẹ́ kárò orí ọ̀fẹ́ gbà láti máa mí láì àsanwó tá a fi mí. Àwọn kan sanwó lọ́wọ́ báyìí ní owó oxygen. Ṣùgbọ́n àwòsàn ọ̀fẹ́ làwa ń gbà èmi sí Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ gbọ́ yìí ta ní bàbá yẹn san fọ́sẹ̀ kan péré.
Ọ̀sẹ̀ kan péré. Àdúpẹ́ o ìpè àtúntìdé sórí ètò yín, ètò wa, ètò kọrin tàbí akẹ́yìn bàbá wa yìí, màmá wa o, gbogbo ẹ lólùfẹ́ QH Radio pátápátá, ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ tiwa, òwe làkì pé ẹ ṣé o. Àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lórí Facebook wa, ẹ̀ tẹ̀ ń gbọ́ wa lórí rédíò, àtẹ̀yìn tẹ̀ ń padà wọ lórí YouTube, akí pé ẹ ṣé o ní gbogbo ìgbà. Àtúntìdé sórí ètò yín o, ètò Current Affairs látàpá bí nàka máa kí ẹgbẹ́ wa lọ́ní màmá pé ẹ ṣe ìgbà gbogbo, ẹ ṣeun ìgbà ni.
Ẹ kó aṣọ yín òkè.
Ẹ ṣeun ìgbà ni.
Ẹ kó aṣọ yín òkè kí lọ́lé màmá lè rí.
Ẹ ṣeun àná.
DJ DJ Babs ti kó tí wọ́n hàn wọ́n.
Ẹ ṣeun òní. Ẹ ṣeun ọ̀la, àtúndúpẹ́ ọ̀la alẹ̀ àkọ́kọ́ dúpẹ́ yẹn torí wọ́n orí tó ṣe fún wa.
Orí ìdúpẹ́ tó rí nìyẹn.
Wọ́n ní wọ́n mọ̀ tí ní fi ṣe ṣùgbọ́n tó wá wọ Ọlọ́run o, a lè tún jẹ a tún ṣìfẹ̀ síwájú ká tún mọ̀ dúpẹ́ lọ. Aláàjì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Aláàjì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Aláàjì.
Ọkùnrin.
Yorùbá bọ̀, wọ́n sọ wípé bẹ́ẹ̀ bá dúpẹ́ orí àná, yóò romi gbà. Oore tí ó sì dáa jù ní pé kéèyàn daṣọ bò yẹn lára.
Kéèyàn daṣọ àṣírí bóyá.
Kì í tó wá ṣe pé aṣọ lásán o.
Ó tún wá jófì.
Kó wá jẹ́ pé kò tó wá ṣòfin aláàjì, ẹ mọ̀.
Ẹgbẹ́jọdá.
Irújọ program tó fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe Yorùbá Day Ghana.
Ọlọ́run wàá yọ olúwẹ̀ kúrò láàrin ẹgbẹ́.
Ó kó láàrin ẹgbẹ́. Kì í ṣe pé kò wá kó láàrin ẹgbẹ́ nìkan, ó wá fi wá ṣe olórí ẹgbẹ́, torí nǹkan tí matron wá ṣe lórúkọ wa, lórúkọ gbogbo àwọn ẹ̀yà ẹgbẹ́ kí o tó ní gbogbo Ghana, aláàjì, kò tí sẹ́ tó ṣe o.
Kò tí ì ṣe tó ṣe ṣe rí.
Ẹnìkan bọ̀ lọ tí a.
Oore ọ̀fẹ́ kan tí Lọ́lí Mama Oore ọ̀fẹ́ kan, Lọ́lí Mama break record kan tó jẹ́ pé wọ́n break ẹ̀ beyond ibi tí wọ́n wà.
Ó dẹ̀ ra aṣọ.
Inú Ghana tá a wà gan, ìkan nìyẹn, dàsíkì nìyẹn. Ọ̀yá, ìkejì ẹ̀kọ́, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ méjèèjì hàn lójú báyìí, ká lè mọ̀ pé ìkan wà fún ṣòkòtò, ìkan wà fún dàsíkì ni àti fìlà abetí ajá.
Nana, ẹ má fọ ẹ má fọ.
Ìwà lè kébí tẹ̀ bu ebi mi náà ní tèmi.
Ẹ mú mo dákọ yìí.
Ẹ wá wá lọ́bọ̀rọ̀ máa fẹ́ yìí tí ò ṣe yọ̀ mí, ṣé fẹ́ máa yọ̀ mí ni?
Lórúkọ Lọ́lí Màmá yẹ ẹgbẹ́ wa ṣé wo.
Ẹ mo ti gba ẹ ti gba ti yín náà o.
Wọ́n set record.
Bẹ́ẹ̀ ni, inú Ghana tá a wà gan, kò tí ì sẹ́ tó volunteer pé òun fẹ́ ra aṣọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Kò sí.
Ṣe rí Lọ́lí Màmá bí àlùjánu náà máa ṣe ń gbà mí, nítorí wà wọ́n gbà mí torí àti báyìí fi ẹ́ lẹ̀ ààbò mọ́mí yìí.
Ẹ jà.
Ṣé bá ń pèrèsì mọ́mí yìí náà?
Àmọ́ adúpẹ́ lọ́wọ́ wọn o, iná ò ní wọn la ṣe dùnmọ̀ rí.
Àmín.
Ní tí wọ́n torí nítàn ṣe yìí, ìyàlẹ́nu ló jẹ́. Irú ìyàlẹ́nu tó wà ṣe o, ìyanu náà ni ó máa bá wọn náà.
Àmín.
Lágbára Ọlọ́run àti gbogbo àwọn màmá wa pátápátá lámúlóore la kí yín o pé ojú òní tì yín láṣẹ Èdùmàrè.
Adúpẹ́.
Àtúntìdé sórí ètò yìí, ètò ẹ̀sùn kọrin tàfẹ́ sórúkọ tèmi náà níbí Bọ́lá Gbájú tí ó gbẹmọ̀ sí ayé bọ̀bẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ẹbí aláyọ̀, ẹbí QH Radio. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín torí pé ká má gbàgbé, Lọ́lí Màmá tó bá ṣe nǹkan, wọn á láwọn ṣe lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ẹbí QH Radio.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ní ìgbàgbọ́ pé tó bá yá, ẹlòmíì náà tó padà ṣe nǹkan míì tá a wá sọ pé òun ṣe lórúkọ Lọ́lí Màmá àti gbogbo ọmọ ẹgbẹ́ náà. Bó ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run.
Àmín.
A kí gbogbo ọmọ ẹgbẹ́ òpẹ́ ṣe o fún ti aṣọ òfì, aṣọ ìnáwó tẹ́ ẹ rà fún wa, torí gbà Lọ́lí Màmá ti ní tán bá rà, gbogbo ilé ló rà á.
Bẹ́ẹ̀ ni. Wọlé ni o.
Bá a ṣe dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá tán, àtúndúpẹ́ lọ gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa pé ẹ ṣe ìtaṣọ o.
Ẹ ṣeun o.
Torí ẹnìkan ti represent gbogbo yín.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Ẹ ń pariwo mọ́ wọn, ẹ ń pariwo mọ́ wọn.
Kọrin ní Alájì.
Ẹ ń pariwo mọ́ wọn.
Wọ́n nínú ẹni olè dùn títí ká wá pamara. Àwọn ìmọ̀ ń pamara tó ní wọn mórí ni.
Ṣùgbọ́n àwọn ò ní pamọ́ra. Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mr Moses D1 láti France, A kí yín pé káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Bákan náà la kí Mrs Id Noble, Yèyé Oge QH Radio.
A kí wọn káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ ni.
A kí Mrs Ọmọwá láti United Kingdom pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Alájà Adaudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
A kí Mrs Adébùkọ́lá láti Canada pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn o.
Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe of QH Radio.
Pẹ̀lú. Bẹ́ẹ̀ ni o.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Kí wọn sórí ètò.
Yèyé Atáyéṣe wa. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Àwọn tí Napoli.
Àwọn tìlú Ìtàló ní Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, Ṣé tí wọn nìyẹn ni?
Alhaji. Ewu ń bẹ.
Àwọn tí Ìtàló Napoli.
Napoli like Lagos ní irọ́, alajẹ lásán nìyẹn jẹ́ fún wọn, alajẹ lásán ni.
Torí a fẹjọ́ sùn mọ́ mi wá.
Irọ́, ó kọ wọn ní Alhaji Tajudeen. Ibi tí wọ́n ń gbé ní Verona.
Verona.
Orílẹ̀-èdè tí ẹ wà ní Ìtàló. Ṣùgbọ́n Napoli náà ti lọ́ máa ń jayé.
Ṣé kò jìnnà sí Espanyol?
Wọ́n wà gbogbo ẹ̀ náà bí area kan náà ní Espanyol tiẹ̀, Spain yẹn.
Spain tún nìyẹn.
Ìtìkùdẹ̀ jìnnà síra wọn náà, wọ́n máa ń jayé wọnú ara wọn ni. Tó gbogbo ẹ̀yin aráalé, Akí Alhaji Tajudeen láti Verona pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Adẹ kí àǹtí Yétúndé káàbọ̀ láti Badagry.
A kí wọn o.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Mrs Abibat àti Mrs Ọlábímpé láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Senior Prophetess Mama J, Senior Prophetess Mama J, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò bákan náà.
A kí wọn o.
Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
A kí wọn káàbọ̀ sáré wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀. Grandma Ọláníyan láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ìlà.
A kí Bẹ́ẹ̀ni.
Adèkí Chief Mrs Adébọ́lá Arisinọbafẹ́mi.
Yíyá
Ẹ mọ sọ fún DJ Babs, mo lọ́nà mọ́jẹ̀ kẹ́kẹ́ ẹ̀yin méjèèjì ẹ̀ fi dàgbà àti yányán wa àti yányán tù. Akísànù wa.
A kí wọn.
Mrs Abraham Ìlọ, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Margaret Agboola, grandma wa láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
A kí Mrs Fumilayo àti Mrs Sofiat láti America. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
A kí wọn káàbọ̀.
Mọ́mí náà ti wọlé sórí ìlà. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Àárín wa, bẹ́ẹ̀ni.
Ìyálóde, a kí yín o, Mrs Antonia. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
A kí ìyálóde o.
Àǹtí Òrèké láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Jagun láti Èkó, Mr Seun, a kí yín. Mr Rafiu Ismaila láti China, a kí yín náà pé káàbọ̀.
A kí wọn.
A kí Grandma Busari láti Canada. Adẹ̀kí Alájà Animashaun láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé sórí ìlà. Mr Shina Ọlá láti Chicago, Bọ́ba jíròrò QH Radio.
A kí wọn.
A kí pé káàbọ̀. Ẹlẹ́gbọ̀n àgbà, Big Brother.
Mr. Ekoto.
Àwọn èèyàn ń gbádùn ètò yín lójoojúmọ́ o. Kò sí ẹni tí ò kí ń wo ilé ẹlẹ́gbọ̀n àgbà.
Bẹ́ẹ̀ni, ilé
Big Brother House, gbogbo èèyàn ló ń gbádùn Big Brother House yín o. Tó ọmọ jagun láti Libya, àkí àwọn náà kí wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Adẹ̀kí ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàsán kò sà wọn àforúkọ sí.
Wọ́n ti mọ́ra wọn.
Àwọn tí mọ́ra wọn àforúkọ sí. The Mrs Susan Ogunaike láti California, akí pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Grandma Awórìndé láti London, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Tó bákan náà kàkí Yèyé Mẹ̀ṣọ́ láti Amẹ́ríkà.
Yèyé Mẹ̀ṣọ́.
Ẹ kú ètò. Yèyé Mẹ̀ṣọ́ ló ń kí yín o láti US. A kí pé ẹ káàbọ̀ sí orí ètò, Yèyé Mẹ̀ṣọ́.
Mẹ́ṣọ́.
Tó káwá padà kọjá lọ sí ọ̀dọ̀ matron wa. Kákí matron pé wọn kò dédé àsìkò yìí.
Ìyá ọlọ́mọ.
Àkí màmá ọlọ́mọ rẹpẹtẹ. Adèkí màmá bọ́ sí jẹ́ ìyá ọlọ́mọ rẹpẹtẹ náà tó jẹ́ ìyá olóyè rẹpẹtẹ.
Olóyè rẹpẹtẹ.
Náà wá jẹ́ aṣojú ọba of QH Radio. Wọ́n tún fi apá kan jẹ́ ginger lọ́lí mama. Wọ́n tún fi apá kan jẹ́ dynamic lọ́lí mama.
Wọ́n jẹ́ excellence.
Wọ́n tún jẹ́ ìyá rere bí grandma fi ṣe fún wọn nìyẹn. Excellence látọ̀dọ̀ tìyín. Queen lọ́lí mama látọ̀dọ̀ àwọn kan.
Ó kọ́ pọ̀.
Ọwọ́ àpọ̀ akó gbogbo ẹ̀ la fi sọ wọ́n di màmá olóyè rẹpẹtẹ. Akílọ́lì mama ìpè wọn káàbọ̀ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àtọ̀rọ̀ àwọn èèyàn 15 tí wọ́n lọ wà ní inú ilé ńgbà tí Mohbad kú.
Ayin.
Ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ń gbé káàkiri báyìí, wọ́n ní irọ́ ni wọ́n ń pa o, ìpè àwọn tó wà nílé, wọ́n ní wọ́n fẹ́ ju mẹ́rin lọ. Àmọ́rú àwọn group tó tún gbé irú ọ̀rọ̀ yẹn dìde. Wọ́n ní ẹ̀rí pé tí Wùmí bá ń sọ̀rọ̀, àbí tádùrà bá ń sọ̀rọ̀, àbí tẹ́nìkan bá ń sọ̀rọ̀, wọ́n ní sáà kankan èèyàn 15. Wọ́n lé èèyàn tí ó wà níbẹ̀ nígbà tó kú, wọ́n ní kò fẹ́ ju èèyàn mẹ́rin lọ. Wọ́n láwọn tí kò fẹ́ justice fún Mohbad, àwọn náà ń pariwo pé èèyàn 15 wà nílé. Mo ní àá, báwo ló ṣe jẹ́ pé ẹni tí ò fẹ́ justice ló tún ń pariwo èèyàn 15 ló wà nílé? Wọ́n ní kókó tán fẹ́ fàyọ̀ ń bẹ̀ òun ni wípé èèyàn tó wà nínú ilé, ẹni tó gbé àwọn group yẹn dìde lórí social media ni mi ò mọ̀. Ariwo táwọn pa ń sìn nìyẹn. Wọ́n léèyàn tó wà nínú ilé, wọ́n ní kò ju ẹbí mẹ́rin sí márùn lọ nígbà tó kú. Wọ́n níbo làwọn public tí wàá rí èèyàn 15 tí wọ́n ń pariwo? Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ káàkiri pé ẹ̀sùn tí wọ́n fi ń kan Ìyábọ̀ Òjó káàkiri, wọ́n ní kò jẹ̀bi ẹ̀. Àti ó dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n pera wọn lára àwọn tí wọ́n sọ pé àwọn nífẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó. Wọ́n ní so àwọn mọ̀ pé Queen Mother àtàwọn kò jẹ̀bi gbogbo ẹrù tí wọ́n ń dìlé lórí. Wọ́n lẹ́ bá fẹ́ di ẹrù léèyàn lórí, wọ́n ní èsì lọ́ọ́ ká lọ fèsì Wùmí, ìyá Mohbad. Àwọn tó wá gbọ́ nǹkan táwọn yẹn sọ náà sọ pé àṣé bí Wùmí àti ìyá Mohbad, Ìyábọ̀ Òjó náà ló ń gbé wọn pọ̀n sẹ́yìn, pé ẹni tó ń pọ̀ wọ́n náà làwọn èèyàn fẹ́ kọjú sí. Kókó ariwo tí wọ́n ṣàǹpá ń sìn ni pé wọ́n ní gbogbo public ẹ̀mẹ́nu kúrò lọ́rọ̀ Ìyábọ̀ Òjó. Ǹjẹ́ ibi tọ́rọ̀ Ìyábọ̀ Òjó dé dúró pẹ̀lú pípè tóun àti Naira Marley tí ẹ wọra wọn lọ sàbújá, tí wọ́n jọ sọ̀rọ̀ pé òun máa ṣe apology, tó gbàbẹ̀ sọ pé ṣọ́ọ̀pù jóná, tó gbàbẹ̀ gba Canada lọ, tó ń gbàbẹ̀ ṣe content lórí social media, ṣùgbọ́n tí ò padà wálé?
Ṣé a lè sọ pé ọ̀rọ̀ táwọn pípọ̀ yìí ń sọ yìí ipe ńṣe ló yẹ kán kúkú fi Ìyábọ̀ Òjó lẹ̀? Wọ́n sọ débi wípé kí ni Ìyábọ̀ Òjó ṣe tẹ́nìkan ò ṣe rí? Wọ́n ní ṣe bí èèyàn ni Wàsíù Àyìndé tó fọwọ́ dá bàálù dúró báyìí. Wọ́n ní lẹ́yìn tó sì dá bàálù dúró, wọ́n ní ilé padà fún l'ambassador ni. Wọ́n lọ́mọbìnrin tibí náà tó fọ́ àwọn òṣìṣẹ́ bàálù létí. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ebi ambassador ló fi gbà. Ìdí nìyẹn tí mo fi sọ pé ní abala kejì, wọ́n ti fún Wàsíù Àyìndé l'ambassador nígbà tá a ṣètò lánàá. After tá a parí ètò lánàá látúgbọ́ pọ́mọbìnrin yẹn náà, wọ́n tún ti fún náà l'ambassador. Etí àwa ń béèrè ni pé ṣé encouragement pé ká lọ mọ dáràn ká lè mọ gba ambassador?
Èmi gan Máa lọ airport, alájẹ, máa ti ṣọ́ pilot bá kàn gbálẹ̀ ṣe lójú lẹ́ẹ̀mejì.
Abala kejì ètò, a máa padà wá sọ because àṣà tàná ti Wàsíù Àyìndé la sọ. Wọ́n ti fún l'ambassador, wọ́n tún láti fún ọmọbìnrin yẹn náà l'ambassador. Wọ́n wá fẹ́ dàbí pé encouragement kò ní yẹn jẹ́ pé kíkọ́ lọ́mọ dáràn, torí pé a ti mọ̀ pé nǹkan rere ní ọmọ tibẹ̀ jáde. Anyway, abala kejì là ń bọ̀. Ariwo kí ni Ìyábọ̀ Òjó ṣe tẹ́nìkan ò ṣe rí? Wọ́n ní tẹ́ bá ló gbèjà Wùmí, ṣe bí torí pé jábí amọ́ ló fi gbèjà ẹ̀. Wọ́n ní tẹ́ bá ló gbèjà ìyá Mohbad, ṣe bó jábí amọ́ ni. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ṣe àdúrà kẹta treat lánàá. Ìyábọ̀ Òjó ní irú èèyàn bí ìyá Mohbad lòun fẹ́ kó jẹ́ ìyá kan fún ọmọ òun. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ta kókó, kò yé mi ohun tí ìgbà táwọn èèyàn wá ń sọ̀rọ̀, ibẹ̀ mo ti wá pick point pé àdúrà tó ṣe yẹn pè fún ó nírú ìyá kan bí ìyá Mohbad lòun fẹ́ kó jẹ́ ìyá kan fọ́mọ òun. Nínú analysis àwọn ìwà mú wa lánàá sọ pé à wọ́n ní ṣe àmọ̀ wípé tọ́mọ ẹ̀ bá ṣe nǹkan kan fọ́kọ ẹ̀, kò gbàdúrà ìyá ọkọ tí ó lè dúró.
Àdúrà gidi ni, so yóò lè mú ìyá ọkọ máa bẹ́ẹ̀.
Pé so ìyá ọkọ tó rìn dè.
Bó ṣe mú ìyá Mohbad máa bẹ́ẹ̀.
So nítawọn yẹn sọ, èmi jẹ́ kọ́ bò pé à èpè mọ́ ní Ìyábọ̀ Òjó máa ń ṣe fọmọ rẹ̀.
Èpè kọ́.
Wọ́n wá lé pé kò gbàdúrà gidi ni, pé tó ń sọ ni pé tẹ́nìtì bá happen sí ọkọ ọmọ ẹ̀, ara tó sọ débi pé àbí tó bá jẹ́ pé nkí ọmọ ẹ̀ ní nǹkan ti ṣe ọkọ ẹ̀, ó nídìí ìyá kọ tó lè betray ọmọ tó bí nínú tí ó dẹ̀ máa tẹ̀lé ìyàwó ọmọ. Anyway, ibẹ̀ kọ́ là ń lọ. Kókó tó fẹ́ fàyọ ni pé wọ́n ní Ìyábọ̀ Òjó tó bá lóun ọ̀bẹ Naira Marley, wọ́n ní kan fi ilẹ̀. Wọ́n ní tó bá lóun sùn ọ̀gá ọlọ́pàá, kọ́gá ọlọ́pàá lọ jẹ́jọ́ ní court pé káwọn èèyàn má máa pariwo pé kó máa sáré bọ̀ nílé. Èèyàn 15 tẹ̀lé lọ wà nílé, wọ́n ní kó ju èèyàn mẹ́rin sí márùn lọ. Ètí social media fẹ́ dálẹ̀ ó nìyẹn.
Agbára social media gan ò ní ká.
Tó ẹja sọ̀rọ̀ díẹ̀ pa yìí.
Ẹ ṣeun, Alhaji.
Ẹja sọ̀rọ̀ díẹ̀ pa yìí o.
Àkí gbogbo lélẹ̀ kan sí bákan náà nípa tí òfin mo tẹ̀sí wò lọ́ọ̀ kẹ́ńgẹ́ bí kí n máa wọ̀ sọ́run ni.
Ẹ tún fẹ́ padà orí òfin.
Ṣùgbọ́n àti ìràn àdúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá ojú òní tiwọn. Ètò tẹ́ ẹ gbé wá, Alhaji, bẹ́yẹn bá ṣe ń tó dáa, ẹnu òní yé mọ̀ sí ń tàn. Ó bá ṣe tó kú díẹ̀ káàtó náà, ẹnu ò sí ń tàn náà ni. Nígbà táwọn anti justice, torí àwọn anti justice náà ni wọ́n lè jáde láti máa support Ìyábọ̀ Òjó. Nígbà tó bá lè jáde.
But àwọn believe àwọn ni àwọn ń jà fún justice.
Àwọn anti justice ni wọn. Nígbà tó bá lè jáde sọ wípé ká mẹ́nu kúrò lára Ìyábọ̀ Òjó àbí ká má bẹ̀rù àtẹ́lù wọn, ẹjọ́ alájọ, ọ̀rọ̀ mélòó ni wọ́n ti sọ ń pa ẹ̀? Ọ̀rọ̀ mélòó ni wọ́n ti sọ ń pa Ìyábọ̀ Òjó?
Àwọn sọ ẹgbẹ́ gbogbo ayé ló ń kẹnu bò ń sìn ipò lọ sápamọ́ sí Canada pé kò dẹ̀ wálé, wọn ló dẹ̀ lẹ́jọ́ jẹ́.
Alájẹ máa gbàgbé wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá ní pé lóòótọ́ àtòdodo, abẹ́ òfin la wà. Òfin gbọ́dọ̀ tírìtì Táyé ju Kẹ́hìndé lọ. Tó bá pé lóòótọ́ abẹ́ òfin tá a wà ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Aláàjì, ṣé bóun ti ṣàdúrà pé irú ìyá Mohbad kọ́ máa fi ṣe irú ìyá ọkọ fún ọmọ òun? Èmi náà wá ń gbà ládùúrà fún gbogbo abiyamọ wípé àwọn ọmọ yín ọkùnrin, ọmọ yín obìnrin kò ní pàdé ọkọ bí àbí ya kò ní pàdé ya yàwó bí Ìyábọ̀ Òjó.
Another prayer point ẹ̀yin náà wọ́n tún gbé jáde yẹn.
Bẹ́ẹ̀ ni, àgbà ọmọ àwọn ìyá tó ń gbọ́ pátápátá, àwọn mọ̀mọ́ gírírí, àtọmọ yín ọkùnrin ni, àtọmọ yín obìnrin ni o, kò ní pàdé irú Ìyá ìyàwó tí Ìyábọ̀ Òjó jẹ́. Alhaji Kaba, mo sọ lẹ́ẹ̀kan pé lábẹ́ òfin tó fi bá ṣiṣẹ́ dáadáa, kò sí tó bá fi ṣorí tí náà kí o fi ṣe.
Tó bá yẹ kó fi ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ṣebí Ìyábọ̀ Òjó wà lára àwọn tó pariwo títí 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 gbà tí òkú Mohbad ṣe ṣẹlẹ̀ wípé kí wọ́n invite àwọn Naira Marley wálé níbikíbi tó bá wà.
Wọ́n sì invite wọn.
Ìyábọ̀ Òjó wà lára àwọn tó pariwo, wọ́n dẹ̀ invite wọn. Ká ní kò invite wọn gbà yẹn, ká ní wọ́n invite wọn gbà yẹn ni, ọ̀tọ̀ ní tàbá máa sọ báyìí, ṣùgbọ́n wọ́n invite wọn, wọ́n dẹ̀ wálé.
Kódà wọn tí wọ́n mọ́lẹ̀.
Wọ́n dẹ̀ lo 4 months ní àtìmọ́lé. Ṣé Ìyábọ̀ Òjó ti gbàgbé pé ẹ̀sùn bá lórúkọ jẹ́ ló fi kàn pé àwọn ni wọ́n pa Mohbad? Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kẹ̀kẹ́ yóò sáńgbà tí a kò lè. Kí ni Ìyábọ̀ Òjó sá kó Nàìjíríà o? Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kì yóò sá nígbà tí a kò lè.
But àwọn tiẹ̀ wá ní kò sá, wọ́n ló ń jayé ibi tó wà ní.
Ẹ̀ẹ́n, ṣó lè jáde tó tán bẹ́ẹ̀ ni? Mo sọ níjọ́ Wednesday àlejò Tuesday, Alhaji, pé àwọn commissioner of police tó competition mọ́, wọ́n máa fún ní time.
Ok, pé àwọn yẹn ò ní rush rárá.
Wọ́n à ní rush. Tó bá rí pé time yẹn ó ti lọ, Alhaji, wọ́n máa invite Ìyábọ̀ Òjó wálé o. Wọ́n á dẹ̀ fún ní ultimatum of 2 days or 3 days. Ṣé ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ tó fi kàn ọ́nà bá nìkan sọ pé àwọn náà pa ọmọ ni, àbọ̀mọ kékeré ọjọ́ ní DJ Splash ní ká sọ pa Ìyábọ̀ Òjó? Sọmọ ẹ ló kù ni, ìwọ ló ń gba wájú, ìwọ ló ń gbẹ̀yìn, látàrí pé o sọ wípé o fẹ́ jà fún human rights. Alhaji, látìgbà tí wọ́n bá ti kú, human rights mélòó ni Ìyábọ̀ Òjó ti lọ jà mẹ́ẹ̀ tó tó jàre ipe ẹ̀tọ́ ọmọnìyàn?
Ọdún ti sọ rí pé òun ní foundation tó máa jà fún justice, but ní gbogbo ìgbà yẹn, against Naira Marley lòun fẹ́ jà.
Bẹ́ẹ̀ ni, òun fi ń takò Naira Marley ni, tó lè ní pé Naira Marley must go down. Àwọn tó jáde tí wọ́n ní pé kọ́ mẹ́nu kó lọ́rọ̀ Ìyábọ̀ Òjó, wọ́n kú iṣẹ́ o, ṣùgbọ́n èmi ò ní mẹ́nu kú lónìí, mi ò ní mẹ́nu kú lọ́la o. Mo ṣe ẹni tó bá ṣe rere kó máa ṣe lọ ni. Ṣé bí Ìyábọ̀ Òjó náà ló dúró títí títí lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà? Ṣé ìwọ nìkan ló wà Nàìjíríà ni? Ẹjọ́ mọ iye àwọn èèyàn tó bẹ́ẹ̀ Ìyábọ̀ Òjó gbà yẹn nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ó ló máa sìn dé bèbí ẹ̀wọ̀n.
Ó sì débẹ̀.
Wọ́n dẹ̀ sìn níbẹ̀.
Ọdẹ wọn kìíní ọ̀nà wọn tiẹ̀ ti ń pẹ́ náà nìyẹn.
Ìgbà tó rumour tó jáde recently pé ó ti jáde, ó tún ṣe fídíò jáde ipò wà tó sì padà síbẹ̀. Alájí òní lárí kò sẹ́ni tó mọ̀ la o, bóni ti rí ọ̀la ò sì lè rí bẹ́ẹ̀ ló mú bàbá aláwo tó ń dífọ̀ ojoojúmọ́. Ìyẹn ni wípé nígbà yẹn ìwọ lágbára tí ó pariwo pé ká ti bàbá Ìjẹ̀ṣà, ó ṣe bá ó ṣàwò, ẹgbẹ́ bàbá Ìjẹ̀ṣà lọ sí court, bàbá Ìjẹ̀ṣà end ẹ̀ ní correctional center. Ó wá súnkàn wọ ní ìsìn, ìwọ borúkọ àwọn èèyàn jẹ́, ó lọ lé àwọn DJ Splash, ó borúkọ àwọn company Marlian Record jẹ́ bẹ́ẹ̀ àti Naira Marley. Ǹjẹ́ kí ló dé tí bàbá Mohbad àti ìyá Mohbad tó wá jẹ́ pé ìyá Mohbad ò tiẹ̀ kàwé, kí ló táwọn méjèèjì ò tiẹ̀ gbọ́ pé à wọ́n create group chat o, Ìyábọ̀ Òjó lad mi, torí bó ṣe claim pé àwọn wá justice for Mohbad. Alhaji, mo sọ fáwọn yẹn pé gbogbo àwọn jàǹkànjàǹkàn èèyàn big big men tó ń lọ sí bóyá wedding ọmọ ẹ̀ tó ṣe ní àbí engagement, gbogbo tó bá ṣàṣe, gbogbo àwọn tó lọ, ó yẹ ká máa dọwọ́ bojú báyìí ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa, gbogbo táwọn ò dún pé òde òde òde, party party party, bẹ́ẹ̀ ni.
Ìyẹn fáwọn tó yà wọ́n olóṣèlú.
Àwọn olóṣèlú wa, òde òde òde, party party, wọn tẹ wọn kóra wọn lẹ́nu gánjanu, gbogbo party wọn fẹ́ wà bẹ́ẹ̀.
Alhaji,
Ọ̀rọ̀ ìlágbára.
tó bá invite Ìyábọ̀ Òjó sí Àbújá, tó o dẹ̀ pinnu pé wàá lọ apologize, lọ bẹ̀bẹ̀, ọ̀ ìwọ má bàbá náà má lè promote balẹ̀ rẹ̀ kọ́ yẹ padà.
Ìyẹn ló tiẹ̀ bí wọ́n lójú ló bí àwọn tí bí yẹn nù pé ó ṣáà ń ṣe promoter tó fẹ́.
Ó wá lọ tán, wọ́n ní kó o bẹ̀bẹ̀, o bẹ̀bẹ̀. Alhaji, tí Ìyábọ̀ Òjó rọ́bẹ̀ pé òun pull smart lára Nàìjíríà, irọ́ ni o, kò pull kankan. Alhaji, tọ́rọ òun pull smart ni. Ká gbé picture ọmọ jáde lónìí pé ọmọ ṣe baby shower, ká gbé picture jáde ká ní ẹ grandma, ẹ pé wọ ọmọ àà gbogbo distraction yà Alhaji, ààrẹ ló fi ń distract torí pé ó ní ò ní sinmi.
Ẹni tó dẹ̀ lórúkọ yẹ kó máa ṣe bó ṣe ń ṣe.
Ó ní ò ní sinmi, ààrẹ ló fi ń distract torí tó bá tẹ̀yàn tẹ̀yàn, ṣé wàá máa tẹ̀yàn lọ títí láì. Àwọn tó sọ pé Ìyábọ̀ Òjó kò ní fault kankan, ó yẹ ká sọ bẹ́ẹ̀.
Wọ́n ní kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí pé ṣe lówó.
Irú kan náà gbogbo wọn, best of the same feathers, irú kan náà gbogbo wọn. Alhaji, kí ló ṣe tẹ́lẹ̀ kò ṣeré kí ẹ̀ ń jáde publicly pé àwọn ẹni báyìí báyìí ló pa Naira Marley, ẹ ló pa Mohbad? Kó lọ ilé àwọn DJ Splash, ó sọ pé Naira Marley ló fi oògùn olóró ló fi ba ayé ọmọ wọn jẹ́.
Ọlọ́run nìkan ló mọ ẹ̀ṣẹ̀ tó àbí nǹkan tó dá òun kọ.
Ẹ wo àìmọye nǹkan tó ti lọ là kalẹ̀. Ìwọ Ìyábọ̀ Òjó náà ló lọ síbi tó ti ń pa tapósí àti tó díke. Ṣé ẹ jẹ́ family Mohbad ni? Alhaji, at least máa fẹ́ lọ tiẹ̀ lọ bí onípòsí yẹ kó jẹ́ àbúrò bàbá Mohbad, àwọn family bàbá Mohbad ló yẹ kó lọ síbẹ̀ lórí ọ̀rọ̀ pósí àti bó ṣe pósí. Báwo ni tìyàbọ̀ Òjó ṣe jẹ́ tẹ́ ẹ̀ ń ṣe fídíò pé ẹbí ni ti fi ń pósí lọ́fẹ̀ẹ́?
Táàdì mọ̀ pé gbogbo ayé WhatsApp group kan wà.
Wọ́n sọ bùkán wà kò sẹ́ tó sọ o.
Gbogbo ayé làbọ̀ náà ní Mohbad ò nílé.
Bẹ́ẹ̀ ni, kí ló mú wọn sọ wípé Mohbad ò nílé ní publicly? Ipò rent ẹ̀ ni.
Ọ̀gá o.
Ipò rent ẹ̀ ni. Bóyá wọ́n fẹ́ fi lẹ́yìn ẹja fún Wùmí ni o.
Jà fún mi kẹ́ ẹ̀ ẹgbẹ́lẹ́ ó kárò fẹ́ gba property kẹjọ pé wọ̀ ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ jà fún yẹn kọ́ yẹn.
Nígbà tá a fẹ́ jáde, bá fẹ́ pín property ọmọ ọlọ́mọ, sẹ́yìn lẹ lọ́mọ ni.
Ṣé ẹ̀gbẹ́ tó bá jẹ lọ pé kò nílé tá sọ yẹn kákó wọn ti jẹ lọ, wọ́n á ṣàtàlẹ́, wọ́n á dẹ̀ ti jọ mọ èmi tí mo lead yìí báyìí máa mú.
Sẹ́yìn lẹ nílé àbẹ́yìn lẹ lọ́mọ? Àwọn òbí tó lọ́mọ gan, àwọn gan kò sáré ìdájú fún wọn pé à Mohbad ló kọ́lé, Mohbad kọ́.
Ìdí bàbá yìí kan sọ ń gbà yẹn ni pé ó sọ fáwọn pé òun ti sanwó ilé kan, pé balance ló kù tó ń fẹ́ san.
Ó ti sanwó ilé kan. Alhaji, mo máa ń sọ gbogbo ìgbà pé Ìyábọ̀ Òjó máa ń lo tonation kan pé Naira Marley must go down ní gbogbo ìgbà yẹn. Ó tún wá padà fásitì Ìyábọ̀ Òjó báyìí. Alhaji, kò bá dá kí Ìyábọ̀ Òjó tètè padà wá sí Nàìjíríà.
Àwọn èèyàn wa mọ rísì tó fi padà.
Kó wá fèsì gbogbo accusation tá fi kàn án kó tó di pọ́ pẹ́ jù.
Bọ̀tẹ́ ẹlẹ́gbọ̀n àgbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ìjà àmọ̀ pé ní time tó bá dé, wọ́n ní ìjà àmọ̀ pé ó lè mọ́ lẹ́jọ́ kankan jẹ́.
Opinion tí wọ́n náà sọ yẹn, ṣùgbọ́n níbi tí Nàìjíríà ń lọ bá, Alhaji, social media ló máa fọ Nàìjíríà mọ́.
Abẹ́wọ̀n wa rọrọ̀ social media yìí ló wá bẹ̀rẹ̀ sí tú àṣírí àwọn èèyàn.
Alhaji, social media ló máa fọ Nàìjíríà mọ́.
Téèyàn bá ṣe kankan ní kọ̀rọ̀ kó tó mọ ẹnìkan ti record ẹ̀, ó ti send ẹ̀.
Bẹ́ẹ̀ni. Social media ló máa fọ Nàìjíríà mọ́, Alhaji. Tí ìbá sọ̀rọ̀ social media, ṣé Ìyábọ̀ Òjó àmọ́ àṣà kiri pákéjì ni pé ó lọ tọ́jú ọmọ, ó sá lọ ni. Tíjọba bá dẹ̀ ṣetán pẹ̀lú ẹ̀, wọ́n máa invite Ìyábọ̀ Òjó wálé with immediate effect náà sì ní. Alhaji, mo fẹ́ kí wàá lọ sórí ọ̀rọ̀ inú ilé Mohbad.
Lórí ó ṣe èèyàn 15, ṣe èèyàn mẹ́rin.
Ó ṣe 15, èyí 50 àbẹ̀yàn mẹ́rin. Alhaji, kó jẹ́ èèyàn méjì gan. Kí ló dé tẹ́ ẹ̀ jáde sọ̀rọ̀ láti jọ pé in tó ṣẹlẹ̀ nù lé ní? Kó má jẹ́ 15 people ló wà fẹ́, Alhaji, kó jẹ́ èèyàn mẹ́rin gan. Kí ló dé tẹ́ ẹ̀ jáde sọ̀rọ̀? Tí gbóyún bá tiẹ̀ wà jáde sọ̀rọ̀, kí ló dé tàdúrà ò jáde sọ̀rọ̀ láti jọ ẹ̀? Kí ló dé tàdúrà ò jáde sọ̀rọ̀? Ìwọ tó jọmọ ìyá ọmọ bàbá, wọ́n dẹ̀ pa bọ́dẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ dìyànjú ẹ̀.
Ó dẹ̀ wà nulẹ̀.
Àdúrà ò dẹ̀ sọ kankan.
Títí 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 tí tá a fi ń sọ̀rọ̀ báyìí.
Ìgbà tó máa sọ̀rọ̀, ó lójó rọ̀.
Olójú ń rọ pé omi wọnú ilé làwọn nulẹ̀.
Ó ga ọ.
Omi wọnú ilé. Nígbà tí wọ́n fẹ́ interview driver, driver ò tiẹ̀ sọ pé omi kan tiẹ̀ kan sílẹ̀, olómi wọnú ilé.
Ó ga ọ.
Kó jẹ́ yẹn 15 ló wà nílé, kó jẹ́ yẹn 4, alájì, kí náà dákẹ́ sára fún láti jọ ẹ̀.
Kò dẹ̀ sí ìwọ́n lè fún yàn láti fi bribe èèyàn, ó máa tán.
Kí lè dákẹ́ sára fún? Alájì, àwọn tó wá sọ pé ká mẹ́nu kó lọ́rọ̀ Ìyábọ̀ Òjó, ẹ rí i pé Ìyábọ̀ Òjó too must go down. Òun náà wà ẹ bá ti lòdì sófin, kó náà fèsì òfin ni, kó má wulẹ̀ sá lọ, kó má wulẹ̀ sá lọ. Alájì, ẹbí wọn ni queen mother wọn, ó yẹ kó dúró ìdúró queen mother ni, kó fèsì gbogbo trial tó wà lẹ̀, kò yẹ kó sá lọ. Bọ̀ wípé ká mẹ́nu kó lọ́rọ̀ Ìyábọ̀ Òjó, alájì, àní mẹ́nu kó lónìí o, àní mẹ́nu kó lọ́la, àní mẹ́nu kó lónìí, àní mẹ́nu kó lọ́la, títí títí tí táwọn ìjọba fi rí pé Alájì, mo sọ pé ọ̀rọ̀ social media máa fọ́ Nàìjíríà mọ́.
Ibi tí social media ń lọ, etí ẹ̀ lágbára.
Nígbà tó di ọ̀rọ̀ pé àwọn Ibo tó ní ṣùn Ghana tó wá di Nàìjíríà must go, alájì, ń jẹ́ ẹmọ yẹn tó ti pè yín lé pé àbò lọ́dọ̀ yín bẹ̀ yẹn o.
Kódà oníkálukú call kan pàdé ara wọn.
Àmọ́ yẹn tó ti pè yín, àbò lọ́dọ̀ yín torí tá à ń rí yìí, ẹ̀mọ́ jáde lé wọn ni à wọ́n lọ àkúrà gan láàárọ̀ tó ń kálukú ń yọ̀tọ̀ mi lọ.
Àbí kò
Mo ní ọ̀rọ̀ social media lẹ́sìn rí yẹn.
Wọ́n láwọn gbogbo wọn sọ pé Nàìjíríà must go.
Mo ní ọ̀rọ̀ social media lẹ ti rí yẹn. Mo ṣe ní social media náà ló máa fọ Nàìjíríà mọ́. Àwọn àmà tó tẹ̀mí ká wọn bíbí gbé Nàìjíríà lájì, wọ́n máa yọ láti yọra ṣe pé àti àmọ́ tó ń fídíò wa báyìí.
Kódà wọ́n ti ń yọ̀ sí pé lọ́gbọ́n fa kọ́ndé mítì mi kan ní kó kálukú ojú fóònù ẹ̀ sílẹ̀.
Alájì, olóòfin jẹ́ pé K1 The Ultimate, wọn ò expect pé olùfídíò báyẹn máa jáde. Olóòfin lè mú wọn pé kán jáde, kán gbàgbé ìtìjú, pé kán wá tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn Nàìjíríà, torí wàá bọ́ mọ̀ pé olùfídíò yẹn lè jáde bẹ́ẹ̀ ni.
Ah, ìtìjú ni kíni yẹn, ó dùn wọ́n.
Alájì, Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ wálé. Ó gbọ́dọ̀ wálé wá fèsì trial, ṣùgbọ́n má jẹ́ gbàgbé pé kò ní wálé wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé báyìí kásá báyìí kan wòjó, àbí kó wá sọ pé Naira Marley o, wọn àmọ́ pa ikú Mohbad o. Alájì kò ní lè sọ lónìí, kò ní lè sọ lọ́la.
So ìyẹn máa difficult gan.
Torí ó ti ra rẹ̀ pé ẹni tó fi ládé gùn kó wọn mọ́.
Àti wá sọ pé kò gùn Mọ́, ó dẹ̀ wáyé kó sọ.
Alájì, ó ti rí rẹ̀ ní rí pé wọ́n lè withdraw gbogbo brand tó ní pẹ̀lú àwọn companies, wọ́n lè withdraw ẹ̀, torí ìdùnnú ẹ̀ tó bá ṣe jáde sọ wípé wọ́n á máa ń pẹ̀rọ alájọ, ọjọ́ kejì làwọn lọ́ọ̀yà Naira Marley máa sue ẹ̀ sí court. Ibi tí wọ́n kọ́ fẹ́ gbàmú nìyẹn, òun náà dẹ̀ ní lè ṣe pé kó ń lọ bẹ̀bẹ̀.
Ẹ̀yin aráalé, látàrí ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé Ìyábọ̀ Òjó, wọ́n ní kí gbogbo èèyàn mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀. Ìfà bó ti ẹ̀rọ tán sọ pé wọn jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀ mọ́. Wọ́n níbikíbi tó wà, wọ́n ní wọn jẹ́ kọ́kàn Ìyábọ̀ Òjó balẹ̀ mọ́, pé káwọn ọmọ Nàìjíríà mẹ́nu kúrò lọ́rọ̀ rẹ̀.
Sóun jẹ́ kọ́kọ́ àwọn kan balẹ̀ ni.
Wọ́n ní kán jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó free. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ tinú ilé yẹn pé ká má dáhùn, wọ́n ní wọ́n ń parọ́ ni o. Wọ́n léèyàn tó wà lé òtó 15, wọ́n ní kò ju èèyàn mẹ́rin sí márùn lọ. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ sọ́sìn pé kò bá jẹ́ èèyàn méjì, ó yẹ kán jáde sọ̀rọ̀.
Kò bá jẹ́ Látijọ́ yìí, ọdún 2 sì ń pè lọ, aláàjì.
Kódà ó pé tán.
Ọdún 2.
Ó pé tán.
Èyí wọ́n sọ pé àwọn tó léyìn 15 ni wọ́n ń parọ́ ní àbíbákan àbíbákan.
Wọ́n léèyàn tó wà bí ojú márùn lọ.
Ẹ̀yin tẹ́ wá wà bẹ́ẹ̀ yẹn, kí ló dé tẹ́ wàá jáde sọ̀rọ̀ pé báyìí o, káṣá báyìí káwòdì?
Ẹ mà káàsán o, big brother.
Ẹ jẹ́ fọ̀rọ̀, ẹ jẹ́ kí n parí bí wọ́n ṣe wọlé pé alájì tó ti máa lò tí sì máa lò, opinion tèmi náà ni pé Ìyábọ̀ Òjó must go down.
Ah, tó ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Ẹ káàsán o.
À ń gbádùn àwọn ètò yín o.
Yeah, Alhaji, mo kí yín o.
Alájì.
Ayé.
Alájì, ẹ̀yin náà kọ́kọ́ kí o. Alájì, ẹlẹ́gbàgbà kọ́kọ́ kí yín o.
Mo ti sọ fún wọn tí tọ́jú máa fi jálẹ̀ ọ̀n máa kọ́kọ́ máa kí.
Ẹ mọ̀ dá wọn lóhùn, ẹ mọ̀ dẹ́lẹ́gbọ̀n àgbà lóhùn, ebó jòrò ni. Ẹ káàbọ̀ sórí
Ayé bàbá, mo kí yín jàre.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Mo kí jíjẹ máa bí òun kí ìdílé Ghana.
Mo wá kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí everybody, mo kí Lọ́lí Mama, mo kí Queen Lọ́lí Mama, mo kí ìyá rere pé wọ́n ṣe òun, wọ́n kí gbogbo gbà. Mo dẹ̀ kí grandma fín, mo kí ìyá olóyè tuntun, yẹyẹ atáyé ṣe, mo dẹ̀ kí Mrs Abraham lọ, mo kí ìyá lóde, mo kí ìyá Èkìtì, everybody, ẹ̀gbọ́n Abdullahi, mo kí yẹn, jagun ọmọ jagun, everybody. Ṣe rí ètò tí ẹ gbé wá lọ́sàn-án yìí, lákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ mú láti orí àwọn tó wà nulẹ̀. Ẹ ọ̀rọ̀ yẹn, àti lè sọ pé àwọn group kan ló sọ pé bóyá àwọn tó ń wá justice ni o, àbí àwọn tí wọn ò wá justice ni wọ́n gbé narrative kan jáde pé àwọn mẹ́rin ló wà lẹ́kìn ṣe àwọn 15. But ní opinion tèmi àtọ́jú tèmi fi wò, that very night tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n lè má jọ wọn mẹ́rin sí márùn lọ́nu lé yẹn. Nítorí ìjọba kọ́ sọ pé misinterpretation ni ọ̀rọ̀ yẹn. But àwa mọ̀ bóyá àwọn tó gbé jáde fẹ́ dájú ọ̀rọ̀ ọ̀rú ni, àbí àwọn náà fight for justice àti mọ̀ for now. But Wùnmí jẹ́ kó yé wa pé above 15 èèyàn ni Mohbad ń cater fún inú ilé yẹn. Wùnmí said it herself nínú interview tí Wùnmí tó grant. Ó sọ, ó ní àwọn èèyàn above 15 làwọn jọ ń gbénu ilé yẹn tí Mohbad ń cater fún. Now, ó wá lè jẹ́ pé lálẹ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀, kó jẹ́ bí àwọn bíi mẹ́rin àbí márùn
Ló wà lé ló wà lé nínú wọn.
Ló wà lẹ́nu. But according to narrative tí driver sọ, kò ṣáà ní sọ pé èèyàn mẹ́rin pé ló máa wà nínú jeep méjèèjì tó wọnú lé lálẹ́jọ́ yẹn.
sọ,
Ok, ẹ̀hẹ́n.
Because jeep méjì ló wọlé, jeep méjì ló jáde ìgbà tó ń lọ, jeep méjì ló padà wọlé nígbà tó padà wọlé. So how come tó jẹ́ pé èèyàn mẹ́rin péré ló máa wà nínú jeep méjèèjì? So ká tún fojú kan wò ń bẹ̀ yẹn náà. So that is that about that. Ṣé wàá rọrọ Ìyábọ̀ Òjó táwọn kan sọ pé àwọn pariwo ẹ̀ jù? Ṣe rí mọ́mí wa kan sọ lánàá pé irú ẹ̀yà tá a yà náà nírè olórí tọ́lọ̀ máa fi fún wa. Wọ́n ní Nàìjíríà táwa lénìí, ìgbà míì tí n bá jókòó, tí n bá rò lọ, tí n bá rò bọ̀, kò fẹ́ máa yé mi mọ́ bí a ṣe ń behave ní Nàìjíríà, because kíní yẹn máa rí pé kíní yìí nǹkan tí ò dáa ni, tó yẹ pé ẹ̀yin gbọ́ fún ara yín tí ẹ̀ ń support àìdáa yìí, tí wọ́n bá dáhùn ẹ̀ padà sí yín pé ǹjẹ́ wọ́n lè gbà kíní tó bá ṣẹlẹ̀ sí ẹ, instantly wàá reject ẹ̀. Ẹ̀ tó bá pé but ẹ̀ ṣèbí kíní kan kí là ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà fún.
Mo ń gbọ́, à ń gbọ́.
So fún ara wa náà, àwa gbogbo fúnra wa ní ìṣòro ara wa Nàìjíríà.
Ní Nàìjíríà.
Gbogbo wa pariwo olórí kan ṣe kíní kan, irú ẹ̀yà táwa gbọ́ fúnra wa yà ní irú olórí tó lọ ń fún wa pé ṣèbí kàràǹbà ni yín, èmi náà wá fún yín lólórí tó jẹ́ pé gúrùn ni.
Olórí tó pé wèrè tiẹ̀ gan ju ti yín lọ.
Ẹ̀hẹ́n ni màá fún yín. So ṣé as at this moment, ṣé yẹ ká tún ṣì ráwọn kan dìde pé Ìyábọ̀ Òjó nǹkan tó ń ṣe tún ṣì dà? As at this moment tá wà yìí, ṣe bí nǹkan tó wà clear, nǹkan tó everybody rí ni, àrùn ojúlélẹ́yìn now, everybody rí nǹkan tó ń ṣẹlẹ̀ now. But kò sí bó ṣe lè jẹ́ náà, gbogbo wa lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Níjọ́ kan, Aláàjì, mo fẹ́ lọ withdraw lọ́dọ̀ ní POS kan. Bọ̀bọ́n yẹn wá ń gbọ́ program VDM lọ́wọ́ lórí ọ̀rọ̀ group chat tí wọ́n create yẹn. There this particular lady tó wá dé lẹ́yìn mi ló fẹ́ withdraw, ó wá rí i pé guy yẹn ń gbọ́ program VDM, bóyá lóun ò withdraw mọ́ nìyẹn. Ẹ wá béèrè pé, "Madam, kí ló ṣẹlẹ̀?" Ó ní nítorí pé ó ń wo program VDM pé bọ̀bọ́ yẹn olórí burúkú ni, pé ó ń sọ̀rọ̀ against Ìyábọ̀ Òjó. Ìyẹn wá bí léèrè pé, ok, ṣé lóògùn ti yín, ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ó dáa ni? Ó lóun ò fẹ́ mọ̀ bóyá nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe dáa o àbí kò dáa o. Ó ní bọ̀ VDM yẹn òun kò ṣáà like ẹ̀.
Ṣé òun jẹ́ family Ìyábọ̀ Òjó?
Láì ṣe òun ló pa Mohbad, láì ṣe pé ọmọbìnrin náà ló pa Mohbad.
Ah, ìyẹn wá sọ pé só torí pé òun ń gbọ́ VDM nísìn lẹ́yìn ní withdraw mọ́ lọ́dọ̀ òun. Ah, ó ní òun inú jẹ̀ tí ń bí òun ò lè yá bèèrè lọ́yẹ̀kẹ́ àǹtí ẹ̀jọ̀, Ṣé single ní ni? Ó ní ẹ̀hún ṣe single wọn, single mother ló Ẹ ti yé òun, ẹ má wọ̀ ọ́ tó bá wù yẹn withdraw, bá wù yẹn bá withdraw, ẹ má bá ti ń lọ.
Abájọ.
So ẹ̀yin náà ẹ wúru scenario yẹn. So ó bá side Ìyábọ̀ Òjó yẹn, àwọn ò rí bó tó ní pé ẹ̀yà kọ̀ọ̀kan náà jọ yà, women supporting women fún tó máa ń bá kiri yẹn. Ẹ support ara yín síbi tó dáa. Àwọn nǹkan tí ò lálùbáríkà rẹ pé ẹ lè fi lọ́mọ lọ́wọ́ kí wọ́n ṣàdúrà fún ọmọ yín lọ́jọ́ iwájú, èyí tẹ́ máa follow ní evil support evil. Bí mi ṣe máa ń pè nìyẹn, evil support evil ni. So ọ̀rọ̀ wọn ẹ̀ṣẹ́ rí kò jọ mí lójú. Gbogbo wa lè síbi kan náà, ká kọrí síbi kan náà. So òun náà máa láwọn sàábì tiẹ̀ tọ́jọ́ jẹ́ olófo kan náà ọjọ́ máa wà. So ẹ̀dá náà ti mọ̀ pé tí òfin bá fẹ́ ṣiṣẹ́, bí èmi ṣe máa ń sọ, èmi ò believe nu judiciary Nàìjíríà, mi ò believe ẹ̀. Ṣe bí kan ní mo sẹ́ni sí láàárọ̀ sọ àràjì, ẹni tó bá ọmọ ẹ̀sùn, tó bá ọmọ ẹ̀sùn o, ọlọ́pàá gba bribe lọ́wọ́ ẹ̀.
Kò tún sọmọ ẹ̀ lásán o, ọmọ 7 years.
Ọmọ 7 years, judge gba bribe lọ́wọ́ ẹ̀, DPP tún gba bribe lọ́wọ́ ẹ̀ láti tún go against àwọn tó pè lẹ́jọ́ ní same Nigeria. Ok, ẹ fẹ́ kí ìlú yìí work. Who does that? So ṣé ìyẹn wá fún wa ní green light pé Ìyábọ̀ Òjó wọ́n á ṣe dìní sùn fóun náà? Bí kò ṣe Ìyábọ̀ Òjó náà mọ̀yàn tó mọ̀yàn tó tún mọ̀yàn. So problem ta ní Nàìjíríà nìyẹn. Kì í ṣe pé ẹ wo orú ọmọbìnrin tó gbọ́ fún làǹbàṣádọ̀ yìí nìsín. Ẹ mọ́mí wa yọ́yọ́ wọn, àwọn wọ́n fọ̀rọ̀ kan dápàá lánàá and inú eré láti mú òótọ́ ọ̀rọ̀. Mọ́mí wa ní kíní ọmọ yẹn fresh, wípé àwọn politician wa ti rí kékeré.
Òótọ́ dẹ̀ ni, ẹlòmíì àti rí briefly bẹ́ẹ̀ yẹn, wọ́n á rò pé ọmọ yẹn lọ, ẹ lọ gbé á, ẹ lọ gbé á.
Wọ́n kàn ring just one call ní à lágbájá, ìwọ ló wà ní nkẹ́ kíní ẹ̀bọ kíní kan yẹn, wọ́n mọ yẹn, olúwa ní fi ṣe o, jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ẹ free ẹ, free ẹ, free ẹ, jẹ́ kó mọ̀ pé àtọ̀dọ̀ wa ni a ti free ẹ o, so a fẹ́ rí. That just it.
Kẹ́ẹ̀dẹ̀ fún nọ́mbà mi.
Bó ṣe ń lọ nìyẹn. So ìlú yóò work mọ́ rárá rárá àtọ̀. Àwọn tó yẹ kí wọ́n ṣùgbọ́n àwọn tó yẹ kó daṣọ bò wá, àwọn ló tún tú wa ní sí òun ní òtútù. So alájí, ẹ wọ́ Ọlọ́run ló máa gbà wá o. Ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣe gan.
Àmì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹlẹgbàgbà mi gbọ́dọ̀.
Ẹ ṣe gan ni, ayé kò tọ́. Hello.
Hello.
Yáyá tù.
Yáyá tù.
Mo ti bá ń pè ìfariwo, mo ti bá ń pè ìfariwo.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Lájì, ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Àkúṣe o.
Bàbá.
Àkúgbìyànjú.
Àwa ni sà.
Aláàjì, mi ò tẹ rántí èèyàn tó fún wa ní àwa nìyẹn nígbà yẹn. But ẹni yẹn wọ́n ṣe wọ́n try.
Ayé gbẹ̀gbẹ̀ ni.
Èmi ni.
Ẹ mo sáà wò pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn tó fún wa ní àwa nìyẹn.
Ayé gbẹ̀gbẹ̀ ló fún aláwa nìyẹn. Àwa nìyẹn o.
Àwa nìyẹn o, so àwa nìyẹn, ó make sense. Aláàjì, jẹ́ kò sí nǹkan tẹ́ anybody lè sọ fún mi. Ṣé kí Mr. Ayé kò tọ́? Mi ò mọ̀ bóyá ó ní app kan tí wọ́n ń tọ́ download tó ń lò sórí fóònù wọn yẹn tó máa fi ń jẹ́ kí call wọn yẹn máa wọlé. Wọ́n ní nǹkan tẹ́gbọ́n yẹn ń lò tó fi ń ride wa.
Ẹ wá wọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ nìkan ṣe sọ ti yín náà jọ kan nìyẹn pé aláàjì call mi ò kí ń wọlé, táwọn ọ̀túnba ló máa ń wọlé, sáwọn ọ̀túnba ń lóògùn ni.
Ah, a máa ń gbé fóònù dání ni. Èmi lè ṣàṣírí mi fáwọn èèyàn. Èmi máa ń gbé fóònù dání ni, màá máa tẹ̀, máa tẹ̀, máa tẹ̀, máa tẹ̀, máa tẹ̀, màá máa tẹ̀ ni. So alhamdulilayi, a kú ètò. So quickly, so that àwọn èèyàn lè contribute is again, mo opinion o Mr. Ayékòótọ́, mo kí gbogbo lé o, mo kí everybody, mo kí gbogbo lé dáadáa. So Alhaji, bóyá ká fún olórí Ayékòótọ́, bóyá ká fún wọn ní second prayer warrior.
Torí àdúrà ni wọ́n.
Ó dákẹ́ ẹ ò ká fún wọn ní second prayer warrior. Ó dàgbà níyà aládùúrà kan, tá a bá ti níyà aládùúrà, ká fáwọn ní second.
So that's a wọ́n wọlé lánàá, wọ́n dẹ̀ ṣàdúrà for everybody. That's very good. So moving forward, program tẹ̀gbẹ́ wálé ni mo wà pẹ̀lú Mr. Ayékòótọ́ lórí opinion wípé tí Ṣẹpẹtẹ́rì bá wọlé sí Nàìjíríà, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀ o, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀. Mo wà Mo wà pẹ̀lú wọn gan serious.
Ẹ jẹ́ ká máa wò bó.
In fact, bóyá èmi gan ni mo kọ́kọ́ sọ gan sẹ́fà á méjèèjì ṣá, kò sí kankan tó fẹ́ ṣe Ṣẹpẹtẹ́rì o, because ṣé gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà, gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà. Now, the issue she has is defamation of character. That's the issue she has. So ìyẹn ò dẹ̀ tí warrant pé wọ́n lè, now this is my opinion, wọ́n lè, and she has not been convicted of that. Right now it is allegation èèyàn, and there is no, nothing has been charged against her. She's not been charged according to the information at hand. Kò ń ṣe pé náírà gan ti charge ẹ̀ gan sef, wọ́n ì tí charge ẹ̀, wọ́n kàn ń discuss ní. Everything is just ẹjọ́, ẹjọ́ lásán, ẹjọ́ lásán lásán ní gbogbo everything as far as I know. I don't know me bóyá wọ́n ti charge ẹ̀ o, because but with the information at hand, wọ́n ti charge ẹ̀. Wọ́n ní kó lọ bẹ̀bẹ̀, ní kò dẹ̀ bẹ̀bẹ̀, ó dẹ̀ sá lọ. And mi ò tí ẹ̀ kókó sá lọ gan sef ní lady yẹn, mo kó kàn ṣòṣì, ó kàn ṣòṣòrí ẹ̀ ni, because and they cannot, Nàìjíríà wọn ò lè ṣe kọ́kọ́ fún mi ò tọ́ba ṣé ẹ mọ̀ pé mo ti máa ń sọ ọ́ tipẹ́, nígbà tí nǹkan gidi bá ṣẹlẹ̀ ní Nàìjíríà ni mo máa ń wà surprise, but the no tí nǹkan anything tó bá bí sì tó bá ní wọ́n lọ gbé, tó bá ní wọ́n lọ kó àwọn tó wà nínú ilé Mohbad 24 hours, 48 hours to his death ń sìn, mo máa wà surprise because nǹkan gidi ò ń ṣẹlẹ̀ nínú ìlú. Now irú nǹkan tẹ sọ báyìí sìn, most probably social media ò lè help Nàìjíríà o, kò lè help Nàìjíríà, kò lè help Nàìjíríà kankan. Ó máa help Nàìjíríà for information, kakọ̀ máa rí nǹkan ta bí ok. Tó bá yẹ pé social media máa help Nàìjíríà, ṣé ó jẹ́ kí wọ́n dín 6 months, 6 months tó jẹ́ kó wà ní bóyá bíi 10 years, tó jẹ́ kó dínkù sí one month? Help wo ló ṣe fún wa? Ó help wa, ó help wa because yes, we know ó gbé kinní yẹn síta. The man came out to come and apologize. Apology, what does we, the way I'm, yes, we are go, he's helping us, he's helping us analytically to analyze it, he's helping us, but we still have a long way to go. Help tó ń ṣe, help tó ń ṣe fún wa yìí, ìjìyà ni náà already, ìjìyà yìí bí ìyà ìjìyà míì ni, but we thank God we are moving. Bàbá wo láti angle yẹn, we are moving díẹ̀ díẹ̀, but ṣé kò sì ń ṣe ìjìyà ni? Èèyàn ń ṣe òṣì, bàbá yẹn ń ṣorí burúkú ní odindi terminal, ẹ̀ dẹ̀ fi jẹ́ ambassador. Bàbá yẹn ń ṣe òṣì bí ẹran aṣẹ́wó ní terminal, ní odidi terminal airport, wọ́n dẹ̀ fi jẹ́ ambassador. And we don't have anything tó tiẹ̀ jọ tó jọ. I just don't know how they are lójútì ṣẹ́rí Nàìjíríà. Mi ò the one of the most saddening thing tó báyàn nínú jẹ́ jù nínú gbogbo kínní is that all these people, wọ́n máa ń wá síbí báyìí o, wọ́n máa ń wá síbí dáadáa steady, wọ́n dẹ̀ mọ bó ṣe ń ṣe nǹkan, wọ́n ò dẹ̀ bí orí mọ́pọ̀ pọ̀ wọn dá. I repeat, wọ́n ò bí bàbá nákú bàbá wọn dá kọ́ wá tíra kínní yẹn bíbá. Èyí tó bá bí da nínú wọn kó wá ṣe bíbá. Tó bá jẹ́ Kwamua nìyẹn náà ni kọ́ wá ṣe bíbá. Ó ṣì tó bá dẹ̀ ti dé Nàìjíríà. Now, another thing tí mo tún wá ti rí is that ó dà pé àwa Nigerians tí a sí nílé, ó dà pé ọ̀rọ̀ Nàìjíríà ń ká wa lára ju àwọn Nigerians tó wà nílé gangan lọ́gọ́sẹ̀. Ó dà pé àwa tá a sí nínú ìyà yẹn, tí ìyà yẹn ò máa jẹ wá daily daily steadily. Mi ò mọ how it is tó jẹ́ pé ọ̀rọ̀ máa ń ká, ọ̀rọ̀ yẹn máa ń ká, because tẹ bá rí àwọn tó wà nílé yẹn gangan ló máa ń support kìíní yẹn.
Lọ support ẹ̀ náà. Kíní yẹn misery ni, kò yé mi how that is. I just don't understand. Ìyábọ̀ yìí ń sìn yìí, ẹgbọ́n kan tí Mr. Eko tó sọ, Ìyábọ̀ yìí ń sìn, Ìyábọ̀ wèrè yìí náà sìn, inú Nàìjíríà yẹn náà ló ti ní gbogbo àwọn follower, gbogbo àwọn supporter tó ní yẹn náà. Ibẹ̀ ni èmi náà ti báyọ̀ kan sọ̀rọ̀ rí tó kò lè, she cannot tell me outrightly kíní kan, but ó ń fi style style máa sọ fún mi wípé ẹ tèmi ti mọ̀, kí ni proof tèmi ní, tèmi ti wípé báwo ló ṣe mọ̀ nípa ikú Mohbad, kí ni proof tèmi ní, kíní kan wọ̀ gbà. Ẹ bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ báyìí, mo ti mọ̀ yín, mo kàn rọra fìyẹn lẹ̀, mo kàn rọra bá tèmi lọ. Téèyàn bá ti rọra ń sọ̀rọ̀ díẹ̀ báyìí, mo ti mọ̀, kí ni proof wo ni mo need láti jẹ́ wípé òun pe èèyàn tó wà nínú ilé ńgbà téèyàn kú, ó dẹ̀ ń pè mọ́ra, ó dẹ̀ ń ààbọ̀ ẹ̀, ó dẹ̀ yí ẹ̀ dẹ̀ is tó bóyá tó bá dé Nàìjíríà, mi ò ẹ wò ó sìn. Promotion wo tí ó bá ń ṣe wípé, tí ó bá ń ṣe pé Naira Marley, I don't know bóyá nǹkan tó mu tó fi ní sùúrù díẹ̀ fún, tó fi ní sùúrù fún Ṣẹpẹtẹ́rì. Promo wo ni Ṣẹpẹtẹ́rì fẹ́ ṣe fún Naira Marley? Ìyálà Ṣẹpẹtẹ́rì ló ṣe promo fún Naira Marley tó fi blow tẹ́lẹ̀ ni.
Ṣé àbí o?
Ṣé òótọ́ ni? Ṣé yàrá ya Ṣẹpẹtẹ́rì, ṣóun ló ṣe promo fún Naira rẹ̀? Tí ó bá ń ṣe Nàìjíríà, tí ò ń ṣe kínní, bọ́ọ̀lù ẹ̀ máa sọ pé o fẹ́ ṣe promo fún Náírà, ìwọ tó jẹ́ kó ṣépè fún kọ́, I just don't know. Ìwọ fẹ́ ṣe promo fún, ṣe promo ọkọ ẹ tó èèyàn tó ń fẹ́ gọ́sẹ̀ tó ń ṣe promo, ṣèbó òun ló ń promote ohun Spyro tó lọ kọ, tó kọ who's your guy kínní kan. Tí bọ̀bọ̀ yẹn ò blow, ṣèbígbà tí bọ̀bọ̀ yẹn tó kúrò lọ́dọ̀ ọkọ ẹ tó, ṣèbígbà tó kúrò lọ́dọ̀ ọkọ ẹ ní Spyro tó blow.
Ló tó blow, bẹ́ẹ̀ ni.
Ìgbà tó kúrò lọ́dọ̀ ọkọ ẹ ló tó blow now. Ìyẹn Spyro, ìwọ ló wá fẹ́ lọ ṣe promo. Ẹ wò, I just don't know. Nàìjíríà tí ò dá náà ni. Ta ló jẹ́ kó fún nígbàjú, kọ́ nà bíi wèrè tí ó bá ṣe àwọn lady yẹn? But it is what it is. I just don't know. It is what it is, because now ó lọ jókòó, wọn ní ṣé ká ló máa check èèyàn kan, ká ló máa fi ọwọ́ òfin, the right ọwọ́ òfin, ká ló máa fi mú nǹkan káàtì ẹ̀ ní nǹkan kan tó súnmọ́ the right ọwọ́ òfin. I can't just say okay. I think bóyá social media help tí wọ́n fi tètè release ọmọ yẹn náà, because ọmọ tó fọyàn létí yẹn tó fi, bóyá if not for social media, bóyá wọn tí ní release ọmọ yẹn. So right, bóyá ọmọ yẹn ṣì máa wà ní Kirikiri. But everything is wrong. Nǹkan tó ọmọ yẹn ṣe is wrong, nǹkan tí Kwame ṣe is wrong. But I just don't know. Gbogbo ẹ̀ náà ló wrong, kò séyìí tó, but ojú tì wípé torí pé wọ́n ṣe Kwame nìyẹn dẹ̀kẹ̀rẹ́ yìí. Ẹ máa wo ibi tí bàbá yẹn tó proud, tó rude dé o. Sẹ́yìn táwọn téèyàn bá ti proud, tó rude, they look useless to me. Wọ́n kọ́ wọ́n sẹ́ mi ò ní rẹ̀, because the kind of person I am, gbogbo nǹkan tá náà bá bless ẹ with, be calm with it, farabalẹ̀ pẹ̀lú ẹ̀. And when people see you, kọ́ tẹ̀ kọ́ máa rí ẹ bí ẹ pé be very humble. Máa yẹn ní Kwame yẹn, mi ò mọ èèyàn tó proud jù nínú òun àti Asari Dokubo. Asari Dokubo ṣe dẹ̀kẹ̀rẹ́ yìí, ṣe bí everybody mọ̀ pé militant lòun, bí èèyàn tó ń kọ́ ọmọ ogun, ṣe bí olórin ni ẹ̀yin bàbá Kwame. Báwo lẹ ṣe wá tún lọ ya wèrè bíi tẹ ya wèrè bíi tẹ? I'm sorry to say, but why am I saying this? Why am I saying this? Ìwọ̀nba àwọn ọmọ tó bá máa gbọ́, so that àwọn ọmọ tá à ń bí, people that are growing up, they will know what is real value. Kí ni nǹkan tó yẹ káwọn máa kọ́? Kí ni nǹkan tó yẹ káwọn máa emulate? Àwọn ta ni hero yín? Àwọn ta ni ambassador yín? Kí lẹ máa rí lára èèyàn tẹ máa fi wò wípé èèyàn yìí? Àwọn èèyàn náà ṣàlọ́, àwọn èèyàn ló ń pe Ṣẹpẹtẹ́rì ní queen mother. Ẹ jọ, kí lèèyàn fẹ́ kọ́ lára Ṣẹpẹtẹ́rì? Kí lèèyàn máa kọ́?
Kí ni ọmọ tó ń grow up, tó ń plan ilé ayé ẹ̀, kí ló fẹ́ gain? Wọ́n dẹ̀ pọ̀, thousands of people tó ń pè ní queen mother. That's the most painful part for me as a person, because there are some of us tó jẹ́ pé a ti bá life wa débi pé èèyàn tó máa wá ṣe nǹkan doctrine orí wa á try gan, but àwọn ọmọ tó téèyàn train yìí sí, with the economy, with everything, there are a lot of factors tó wà tó jẹ́ pé kí everybody mójútó ọmọ ẹ o, kí everybody mójútó ọmọ ẹ serious, kí àwọn wèrè gbogbo social media yìí kọ́ máa da orí àwọn ọmọ wa rú. On that note, I thank everybody.
Ẹ ṣeun.
I thank everybody and justice for Mohbad, inshallah.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Yes, sir.
Thank you, Alhaji. Thank you.
Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa.
Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Hello sir.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sir o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú ètò náà o.
Àwa ni ẹ mà.
Ẹ kú àtàárọ̀.
Yes.
Aláàjì, mo kí yín o. Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ káàbọ̀.
Ayébọ̀bọ̀, mo kí yín. DJ Babs J, mo kí yín. DJ of Ghana, mo kí yín o.
Gbogbo lè kí yín mà.
Gbogbo ilé ni mo kí, gbogbo àwọn ìyá wa pátápátá, gbogbo àwọn bàbá wa pátápátá ni mo kí. Ọlọ́run á máa gbé gbogbo wa lọ́wọ́ sókè o.
Àmì mà.
Ọlọ́run á dẹ̀ máa bùkún gbogbo wa, á máa ṣàánú fún gbogbo wa bí tá a bá wà lórúkọ Jésù, á máa rójú rere gbà. So lórí ọ̀rọ̀ tí ẹ gbé wá lónìí, lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti bá àwọn èèyàn ṣe sọ pé àwọn tó ń gbé information jáde pé àwọn èèyàn márùn-ún ni wọ́n wà ní lọ́jọ́ tí Mohbad kú.
Bẹ́ẹ̀ni.
So lórí títí ọ̀rọ̀ Mohbad pé bóyá àwọn èèyàn márùn-ún ló wà nílé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀mí ní sọ pé kò rí bẹ́ẹ̀, torí nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọ̀dọ́ ó lè àwọn èèyàn lè pọ̀ nílé yẹn pọ̀, ó lè jẹ́ pé àwọn èèyàn márùn-ún yẹn ló mọ ikú tó pa ọmọ yẹn. So information náà, òótọ́ ọ̀rọ̀ nínú kàtìkàtì tó ń sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ tún jáde nínú ẹ̀.
Ó ń jáde ń bẹ̀.
So ó lè jẹ́ pé àwọn márùn-ún àbí mẹ́rin yẹn péré yẹn ló mọ ikú tó pa ọmọ yẹn, ṣùgbọ́n tó ń fẹ́ disclose fún àwọn èèyàn pé ó ṣe kú nìyí. At least bàbá Mohbad ṣáà lọ síbẹ̀, ó sọ pé òun àwọn tóun bá níbi bẹ̀ wọ́n tó like 15 or 17. How come táwọn ṣe wá ń sọ pé èèyàn márùn-ún? Irú narratives wo nìyẹn? Definitely there is something to that.
Bẹ́ẹ̀ni.
So àṣírí kan tún ti jẹ jáde bẹ́ẹ̀ yẹn téèyàn bá ní kéèyàn wò in depth. So lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, èmi ò ní mi rí bá mi tiẹ̀ ní rí dá lẹ́bi. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé náà, mi rí wọn dá lẹ́bi, torí nǹkan táwọn náà ń ṣe, tóun ń ṣe, ó ń promote wọn ni. So òun ní role model wọn, òun láṣojú.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àtọ̀dọ̀ yín ni o. Hello.
Ok. So ẹ̀hẹ̀, mo ń gbọ́ báyìí. So torí Nàìjíríà yìí, mo ti rí pé èèyàn máa máa ṣe nǹkan tí ò dáa bá ẹ̀dẹ̀ tún máa máa dè lẹ́yìn pé nǹkan tó ń ṣe ó ń dà. Ṣé báwo ni orílẹ̀-èdè ṣe fẹ́ ga? Báwo lórílẹ̀-èdè ṣe fẹ́ di gbígbéga? Wọ́n dẹ̀ sọ, Bible sọ wípé òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Nígbà tí ò bá sòtítọ́ nínú ìlú, báwo ló ṣe fẹ́ ga? Báwo ni orílẹ̀-èdè ṣe fẹ́ lọ síwájú? Akàn pariwo kò dáa, ó ṣe gbá, gbogbo ẹ̀ ò dáa, gbogbo ẹ̀ tójú sí wa. Nǹkan tó ń fà gangan, tó ń fa ìfàsẹ́yìn lórílẹ̀-èdè, òun lè rí yẹn. Àwa lára ní culture jù ní Nàìjíríà yìí, àwa wà lára àwọn tó ní culture jù. Àwa yìí náà ní nǹkan tá à ń ṣe ló bàjẹ́ jù. Ok, èèyàn tó ṣe nǹkan tí ok ó pààyàn ń sìn yìí, a máa ráwọn tó máa máa sọ fún àwọn èèyàn pé wọ́n mọ̀ pé nǹkan tí ò ṣe ohun tó ṣe kò dáa o.
Kò dá bẹ́ẹ̀ ni.
Nǹkan tó dẹ̀ ṣe yẹn, wọ́n mọ̀ pé àwọn ò lè gbá o. Àwọn máa ní à wọ́n ní ṣáà máa lọ, máa jó lọ, àwọn ẹ̀yìn máa wò á ti wà lẹ́yìn ẹ̀, wọ́n ṣáà máa lọ. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Nàìjíríà yìí, ní Nàìjíríà yìí ni mo ti gbọ́ wípé tí ọmọdé bá ṣe àgbà, ọmọdé yẹn ló máa bẹ àgbà. Tí àgbà bá ṣe ọmọdé, Still náà, ọmọdé
Ọmọdé náà ló máa bẹ àgbà.
Unlike ní àwọn developed country yẹn, tí ọ̀rọ̀ àgbàlagbà bá ṣe ọmọdé, wọ́n máa bẹ̀ immediately, wọ́n máa jẹ́ kọ́ wọ́n máa, "I am sorry" immediately. Lẹ́ máa fi mọ̀ yí pé, ah, nǹkan tí mo ṣe yìí kò dáa. Tó bá dẹ̀ jẹ́ ọmọdé náà ló bẹ̀, á lè bọ̀ ibi báyìí, àwa náà la tún máa bẹ̀bẹ̀. Báwo ni gbogbo ẹ̀ ṣe wá fẹ́ níyànjú? Báwo ló ṣe fẹ́ lójútùú? Kò lè ìlú ò lè prosper tó bá ti ń rí bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ jẹ́ kí n fún yín ní instance kan. Ẹni tí time kan, ẹnìkan ń gbé lọ́dọ̀ àwọn èèyàn kan, so ó wá ó ní ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n sí i, ó wá fẹ́ àbúrò yẹn tó wá jẹ́ tó jẹ́ ẹni tó ń gbé lọ́dọ̀ wọn yẹn, kò ń ṣe ọmọ ẹnìyẹn rárá, but family member ṣá. Now òun ló máa ń ṣe gbogbo iṣẹ́ ilé inú ilé jù, òun ló máa pọn mi, òun ló máa ṣe everything, tó jẹ́ pé àwọn tó jẹ́ aládùúgbò gan wọ́n máa ń sọ pé àkí ló ṣẹlẹ̀ tó bá máa pọn mi báyìí, àpọ̀kú dórógbò ni. Ó wá díjọ́ kan, wá fẹ́ fọṣọ, ó wá fẹ́ lọ lo washing machine ẹ̀gbọ́n ẹ̀, torí ẹnìyẹn ó ń ṣe laundry, so lady yẹn náà ló máa bá pọn mi o tó máa fi ṣe laundry yẹn. Ó dẹ̀ wá fẹ́ lo washing machine yẹn. Ìgbà tó wá fẹ́ lo washing machine, ó ti kó aṣọ kókò lọ fọ ni. Ìgbà tẹ́gbọ́n yẹn máa bọ́ síta, wọ́n ni, "Ah, kí ló ń ṣe ní ìdí washing machine wà?" Ah, níwà aṣọ yẹn ò dẹ̀ pọ̀, kò ṣe pé aṣọ yẹn pọ̀ tó fẹ́ fọ̀. Bó ṣe wá rẹ̀, ah, ìyẹn wá wò pé ó wá wà surprise pé, ah, ìdí washing machine amẹ́ni mi lòún fẹ́ fọṣọ, àti pé ṣé bóun ṣe wà useful tó sí yìí, òun ò lè lo washing machine yìí. Ó dẹ̀ kó aṣọ yẹn, ó dẹ̀ kó wọnú ilé lọ. Nígbà tó wá kó aṣọ wọnú ilé lọ, bọ̀dá tó wá bá nínú ilé pé, "Ah, orí ẹ̀ ò pé ní tóun lòun bẹ̀ sọ̀rọ̀ tóun ṣe kinní kan kinní kan. Ẹjọ́ tó bá jẹ́ ìkìlẹ̀ máa ṣe bẹ́ẹ̀ máa kó aṣọ náà kúrò nílẹ̀ ní pé ìgbà tó ti di ológun má lo washing machine, tó ti di pé ká máa rán ni sílé. Ìgbà tó wá di oníbẹ̀ yẹn, lady yẹn ṣàsọ fún bọ̀dá yẹn pé òun ò fọ aṣọ mọ́, pé tó bá di ìrọ̀lẹ́ òun á lọ fi ọwọ́ òun fọ. Before you know it, wọ́n ní orí ẹ̀ tí ò pé yẹn, tó bá yà wá padà lọ bá àwọn tí wọ́n ní ẹ́. So kíní yẹn ó mú ẹnìyẹn, ó sọ nǹkan yẹn, ó heavy ní àtẹ. Ìgbà tó wá tí ìyá tó wá ní tó wá jẹ́ ìyá nínú ilé tó dé, ó wá ní, ó wá sọ pé, ó wá ní, ìyá wa ní, ẹ ṣé lágbájá ló ṣe báyìí fún ẹ tóun bá ṣe kínní? Ṣé kò ṣẹ̀gbọ́n ẹ ni? Kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Kò lè bẹ́ẹ̀ rí ni? Ṣé tó bá yẹ pé ó ń dá wà ní ò lè dá gbé lọ́dọ̀ ẹni kínní kan kínní kan? Wọ́n ò pé à irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣèbó yẹn kàn pé ẹ kàn béèrè nǹkan tí ẹ ṣe kí bí náà ṣàlàyé ọ̀rọ̀ tí ẹni tó bá jẹ̀bi kó ṣe ẹ má bínú, tó bá jẹ́ ẹ ló jẹ̀bi kó ṣe má bínú. Wọn ò ṣe yẹn o, wọ́n kàn jump into conclusion. Ẹ jọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé inú ilé ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀? Náà a wá lọ sí ìta, tó bá wá yà á máa ní àwọn ìjọba wa ò dáa, àwọn ìjọba wa ò dáa. Ṣe bá tinú ilé la ti ń ṣe?
Àtinú la ti ń kẹ̀ṣọ́ ròde.
Nǹkan tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ nínú ilé náà la máa máa give. Charity begins at home. Nǹkan tó yàn bá ń ṣe nínú ilé, òun ló máa di pé èèyàn gbé síta, tó máa di ní community, tó máa máa jẹyọ ní city, ó máa máa jẹyọ, tó máa fi go viral ní orílẹ̀-èdè. Sórí nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè gbé orílẹ̀-èdè lékè. So àwọn tó ń sọ pé Ìyábọ̀ Òjó nǹkan tó ń ṣe ó dáa, mi ì lè dá wọn lẹ́bi. Tó bá Bíbélì díẹ̀ sọ̀rọ̀ kan, ó ní ìjọ tí abanijẹ́ tó bá dẹ́kun àti banijẹ́, ìjọ náà
láwọn bá a jẹ́ kanlẹ̀.
Ìyábọ̀ Òjó tó ti bà yé aláyé jẹ́, máa dúró àwọn èèyàn tí Ìyábọ̀ Òjó ti bà yé wọn jẹ́ náà, ó wá di tiẹ̀ sí yìí, àwọn èèyàn wá ń support ẹ̀, wọ́n sọ pé nǹkan tó ṣe Ó dáa.
ó dáa.
Ṣé gbogbo ẹlẹ́dàá àwọn tó ti bà ayé wọn jẹ́ yẹn, ṣé àwọn máa máa play Candy Crush ni? Wọ́n máa wòran ni? No now, kò sí nǹkan kan téèyàn bá ṣe nílé ayé, èèyàn á gbà.
Ló máa gbà.
Téèyàn bá máa wá gbà, ìlọ́po ìlọ́po lèèyàn fi máa gbà. Tó bá ṣe 50, kì í ṣe 50 yẹn ni wàá gbà padà, wàá gba 150 àbí 200. So nǹkan tí ò yé àwọn èèyàn nìyẹn. So òun ló ti dé bá Ìyábọ̀ Òjó báyìí, kó dẹ̀ rọra máa mú mi sí i, torí òun náà ti bá yí aláyé jẹ́. Tí ò bá ṣe pé ẹlẹ́dàá Naira Marley tó wà lẹ́yìn ẹ̀, ṣé mo pé ìyẹn náà bóyá gàlù àbí ìdààmú kan ló yẹ kó ti wà báyìí.
Àbí o.
So ní àwọn tó ń support ẹ̀ yẹn, nǹkan tí Ìyábọ̀ Òjó ti ṣe fún àwọn èèyàn, Ọlọ́run á jẹ́ káwọn náà rí àwọn tó máa ṣe fún wọn padà.
So nǹkan tí màá sọ nìyẹn.
Ẹ ṣeun mà.
So ẹ kú ètò, ẹ máa
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú.
A sì wà lórí ètò ẹ lórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti nípa ti ohun tó jáde wípé àwọn mẹ́rin ló wà nínú ilé, ìpè kìí ṣe àwọn 15 ló wà nínú ilé. Bẹ́ẹ̀ náà ni mọ́mọ́ tó pété ní sísọ wípé nínú ọ̀rọ̀ kàtàkàtà láti máa rí òótọ́ ọ̀rọ̀ mú jáde. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán o, mo kí everybody.
Yányán one.
Ibẹ̀ ti pariwo eré nìyẹn.
Àwa nìyẹn.
Wọ́n ti pè wọlé báyìí ká fi kí hàn.
Ọ̀dọ̀ àwọn kan.
Mo ti pè wọlé, aláìjí.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe.
Yes, ma'am.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ti Ìyábọ̀ Òjó, ṣe bí ó like popularity ni àbí kò like popularity? Ó like popularity, ó like kó máa wà lójú pẹpẹ, kó máa pè wọn. Wọ́n dẹ̀ tún wá ń pè tán, ó tún sá pamọ́, àyè ẹ̀ tún ń já. Wọ́n ní kán filẹ̀, kán filẹ̀ fún kíni? Ṣé nǹkan tó ṣe é dáa ni? Ó fẹ́ ó ba iye ọmọ ọlọ́mọ jẹ́. Ó dẹ̀ promise pé òun máa apologize, kò apologize. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n tún nọ́mbà. Ṣé láwọn people tó tẹ̀ ń tẹ̀lé wọn, I don't understand. Ṣé láwọn tó ń tẹ̀lé wọn yẹn, ó dẹ̀ kí nǹkan tó máa ń wò ni their dressing, their beauty or whatever. Ìyẹn ni wọ́n máa ń wà ní orí wọn pé, ah, tó bá rí nǹkan tó wọ̀, tó bá rí kíni, ìyẹn ni kíni. À ń sọ̀rọ̀ pé ó ba yé èèyàn jẹ́. Ṣé tó bá jẹ́ pé àwọn ni wọ́n ṣerú ẹ̀ fún, ṣé inú wọn á dùn ni? Because mo rí àwọn kan tó yẹ pé wọ́n ní ọ̀rọ̀ Mohbad tá à ń sọ ẹ̀, wọ́n really ń support ẹ̀. Wọ́n sọ àlẹ́, wọ́n tún máa sọ fún mi torí mi mo láwọn ọ̀rẹ́ kan tá a máa argue lórí ọ̀rọ̀ kínní. Àwọn kan wà ní side ẹ̀ tó ń lọ sí side ẹ̀. Èmi lè sọ fún wọn, mo ní èmi ò hate ẹ̀, mi ò dẹ̀ love ẹ̀, mi ò gbàdúrà fún, mi ò ṣépè fún, kó ṣàwà láàyè ẹ̀. All we want is justice for this boy. Òun mú àwọn títí ẹ̀, ó mú ọ mábẹ́, ó mú ọ mábẹ́, ó dẹ̀ ń bá tàwọn ẹni ẹlẹ́ni jẹ́. Irú nǹkan tó ń ṣe fún Mohbad yẹn, anyway, ara nǹkan tó ń ṣe sọ pé òun like ìyá Mohbad nìyẹn, because irú àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn, wọn dẹ̀ ní lè gbárù ẹ o, wọn ò ní lè gbà á. Tí nǹkan kan bá ṣe ọmọ Jumọ Jukes or whatever tí wọ́n ń porúkọ tibí tí ọmọ ẹ fẹ́, so tí ìyẹ́ bá support ọmọ títí ẹ̀ tó jẹ́ pé bad thing lọ́mọ ẹ ló happen, so ó máa enjoy irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ti ṣe prayer fún lánàá pé lágbára Ọlọ́run, á get ọ̀, á get ẹ̀, ọmọ ẹ̀ ọkùnrin náà á get irú obìnrin bíi Wùnmí láti fẹ́. Wọn ò ní láti dákẹ́ ọ̀rọ̀ ẹ̀ because a máa sọ̀rọ̀ ẹ̀ ní títí ó máa fi wọlé, like bí yányán wọn ṣe sọ, tí ó bá wọlé nísìnyí, kò sí nǹkan kan tó máa ṣe fún wọ́n. Máa invite ẹ̀ ní ìpè ẹ̀ tó wá ẹ̀ nǹkan ẹ̀ wọ́n máa invite.
Ẹ jẹ́ àmà
Àníwèrè ni wọ́n sọ pé Nàìjíríà ò lè dáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo wà lára àwọn tó wà particular about àìrọ́, ẹ má sọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, gbogbo afẹ́ padà sí ni kò kàn mí mọ́ because wọn kò jẹ́ kó jẹ́ kó dáa, kó dẹ̀ lè dá pẹ̀lú bó ṣe ń ṣe. Kí ni èwo ní tí ambassador tán fún ẹwà sí ẹjọ ẹjọ ẹ ṣàánú mi? Kí ni ó ń jẹ́ bẹ́ẹ̀? You did wrong. Wọ́n ní téèyàn bá ṣe nǹkan tí ò bá dé jẹ́ abẹ́ni náà wí, so that next time kò ní ṣerú ẹ̀ mọ́. Ó wá ṣe just because of the irú èèyàn tó jẹ́ olórin, ó dẹ̀ mọ Tinubu rí, ó ṣe kínní, ẹ̀ wá ní ẹ̀ fún ẹ̀ sanction ẹ̀ wá sanction ẹ̀ ní 6 months. 6 months is more or less one sanction ẹ̀ because one of us ti sọ ń bí pé tẹ́ni náà bá lọ sí, tó bá lọ, tó bá yá, wọ́n á reduce ẹ̀, tó bá tún yá, wọ́n tún ní kinní kan. Kò tiẹ̀ tí pé 2 weeks tó sanction ẹ̀ ní 6 months, ó ti reduce ẹ̀ sí one month. One month ń sìn kíkiri, so kò wọ́n fún ní sanction kankan. Tí ó bá sí pé Wàsíù wà involve ni, bèbí tó mú lọ sí kirikiri yẹn, ó kéré jù, ọmọ ìyàwó à ń bẹ̀ fún 6 years tó ló wá gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Àwọn family àmà bẹ̀bẹ̀ bá àwọn gbàgbé ẹ̀ síbẹ̀ ni, just because Wàsíù ó ti wà involve. Ó tètè rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo because àwọn ayé ń pariwo gidi. Nísìnyí, mo gbọ́ news kan nírọ̀lẹ́ yìí, ní ọ̀sán yìí rather, tí máa lọ́ọ̀yà kan jáde. Máa lọ́ọ̀yà yẹn, ó wà nínú plane yẹn tí kinní yẹn ṣẹlẹ̀. Alexa, stop. Tí kinní yẹn.
Máa lọ́ọ̀yà yẹn ní gbogbo ẹ̀ lòún rí wípé àwọn ò tiẹ̀ mọ̀ pé ó máa escalate tó pé àwọn kọ̀ lọ́ńtà wọn ni, wípé ọmọ yẹn ò jẹ́ bí kankan, wípé air hostess yẹn ló máa deal pẹ̀lú ẹ̀ bí ẹni pé ó ti mọ̀ rí tẹ́lẹ̀. Ṣé wọ́n pé Ọlọ́run má jẹ́ ká pàdé àwọn olórí burúkú wọ̀nyí ni? Ṣé wọ́n pé àwọn ẹlòmíì àdé rí yín, because ó ti happen sẹ́mi rí. Àwọn ẹlòmíì àdé rí yín, bàbá àdé wòye látòkè délé, bàbá dẹ̀ kàn hate yín. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ́jú sí yín pé kí leléyìí, kí ló wọ̀, kí ló ṣe, yàrá sí ẹ̀ mọ́rí o. Ṣé Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ àti ọ̀rọ̀ fóònù ṣe fóònù náà, ọmọ yẹn lóun ò mọ̀ ṣe, òun ò mọ fóònù. Ó náà, if you don't follow my instruction, I will deal with you. Lọ́ọ̀yà yẹn gbogbo ẹ̀ ló sọ. Ṣé mo wá ń gbọ́ pọ́n tí wọ́n ti fóònù náà ní ambassador? Ṣé tòótọ́ wọ́n ti fóònù náà ní ambassador ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ambassador of kini? Of prison?
Ọ̀fẹ́ tó lè Bóyá ambassador tó lè jà jù ní airport.
Of Kirikiri. Alhaji dé nìyẹn. Alhaji wo ambassador kini?
Ẹni tó lè fa wàhálà jù.
Alhaji, ṣé wọn ò fún wọn ambassador? Àṣé Alhaji ṣeré ni?
Wọ́n ti fún.
Wọ́n ti fún wọn lámbàsádọ̀.
Ó ti wà ní ìròyìn tó bá dábàlá kejì tá a
Ó la máa gbé yẹ̀wò ní abala kejì.
Is that so?
Ah.
Ẹ gbà wá.
Kọ́ńkàkù.
Ṣé ọ̀rọ̀ Ìyábọ̀ yẹn kọ́ tiẹ̀ gbẹnu sọ̀hún?
Ẹ bá ti fa wàhálà sí kọ́jà máa retí àmì ẹ̀yẹ.
Kọ́
Yányán wọn, èmi náà máa lọ jà ní airport, máa gbá pilot létí, máa gbá ambassador.
Wọ́n lè tètè fún yìí náà l'ambassador. Ṣé kò lè wọ́n kì í ṣe? Okay, why are they doing that? Èwo ni ambassador? Wọ́n lè tí wọ́n mọ̀ọ́mọ̀ fún ọmọ yẹn nítorí wọ́n ti fún Wàsíù náà ni o.
Wàsíù.
Torí àwọn èèyàn ń pariwo wípé nǹkan tọ́mọ yẹn tẹ́ Wàsíù ṣe gan, ó tẹ̀ tún ó tún ṣe kinní ju tọmọ yẹn lọ. So why tó ṣe wá fọmọ yẹn? Wọ́n lè gbọ́ ọmọ lọ́mọ lọ sí Kirikiri for at least ọmọ yẹn wà ń bẹ̀ for 2-3 days káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pariwo. This is very unfair, honestly. I need láti do better. I'm telling you. So Ìyábọ̀ yẹn kó gbẹgbẹ sọ̀wọ́n o. Wọ́n máa pariwo, àwọn máa bá ṣe ń sọ yìí náà lọ́ máa sọ lọ.
Ó ti gbé sọ.
Kó ṣe the needful. Ó pariwo, ó bẹ̀bẹ̀, kò bẹ̀bẹ̀ pàápàá kí Naira Marley gbé lọ sí kóòtù. Nǹkan tó lè máa ń sun mí Nàìjíríà lájì ni pé tí èèyàn bá ṣẹ̀, ṣé wọ́n máa gbé wọn lọ sí court ni? The next thing, báwọn lọ tì wọ́n mọ́ Kirikiri straight away ni. Wọ́n máa ti síbẹ̀ yẹn sílẹ̀, wọ́n ò tiẹ̀ ní lọ sí court. Ibi ìbá wọn yìí lọ court. Tó bá tì wọ́n mọ́lé, wọ́n máa wà ní police cell ni, not Kirikiri. Inú cell ní police station bẹ́ẹ̀ lọ́ máa tì wọ́n mọ́ títí wọ́n fi gbé wọn lọ court níjọ́ kejì. Wọn ò dẹ́ ń pẹ́. Bọ́tọ̀dọ́ tí wá Jack Robinson báyìí, Kirikiri ni. Wọn ò tiẹ̀ ní lọ sí police station, wọn ní arrest pé kán lọ sí court. Kirikiri straight away ní. Kí ló dé? I like to do better o. I like to do better. Nigeria, as far as I'm concerned, with this government, with these behaviours, kò lè lọ síbi kan. We are nowhere. We are going nowhere. So kò lè ṣe generation wa yìí ló máa ti lọ sí pẹ̀lú you don't know where I am. I am the clinic of clinic of, ṣé òun ló máa fi da? Ọlọ́run àṣàánú.
Àmín mà.
Anyway, ẹ máa gbé tó lọ.
Ẹ ṣeun mà.
Justice for Mohbad, justice for all láwà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀ mà.
Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó.
Nípa ọ̀rọ̀ tí mọ́mí wa sọ tán nísìnyí, òun la máa gbé wá ní abala kejì. Ìyẹn ò ṣe ní abala àkọ́kọ́, aṣèwà ní ti abala àkọ́kọ́. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ẹ ṣé o, ayébọ̀bọ̀, ẹ kú ètò sá.
Sáà ní wà ti wọlé.
Láti ẹ kú ètò sá.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, mo kí Jídé Babs náà, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú àtàárọ̀ sá.
Yes ma.
Yes sá. So ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lọ́sàn-án yìí, Jídé Babs, àwọn èèyàn ti sọ̀rọ̀ pé àwọn supporter Ìyálòde Wùnmí ó ń pe àbí kí la fẹ́ pè é?
Bẹ́ẹ̀.
Pé èèyàn mẹ́rin, èèyàn márùn ló wà nílé. Jídé Babs di Ayébọ̀, sorry.
Yes ma.
The truth of the matter is that àtẹ̀yàn méjì, àtẹ̀yàn mẹ́ta ló wà nílé. Kí ló pa Mohbad là ń béèrè.
Là ń béèrè.
Ó ti yẹ yín sà, because gbogbo àtàmọ́ àtàmọ̀ tó ń sọ yìí is not the question. Tẹ bá dẹ̀ sọ pé èèyàn márùn ló wà nílé, àwọn wo làwọn márààrún tó yàtọ̀ sí àwọn tá à ń sọ? Tó ti ń yé yín?
Bẹ́ẹ̀ ma.
Ní pé ìgbà tó bá sọ pé àwọn èèyàn márùn ló wà nílé, ẹ bá láwọn èèyàn márùn, Wùnmí àti Mohbad, èèyàn méjì nìyẹn. Darosha, Spending,
Àdúrà.
Àwọn Àwọn tán jọ, at least ká tiẹ̀ bá mú àwọn tán jọ lọ sí show, tán dẹ̀ jọ padà wọlé.
Bẹ́ẹ̀ ni mà.
Àbí òye yín?
Àgbọ́yé mà.
Tá a bá mú àwọn yẹn, àwọn mẹ́ta, Wùnmí ti jáde, ó ní rider, ó dẹ̀ ní DJ Bami. A dẹ̀ rí pé lifestyle náà wà ń bẹ̀. Tán jọ lọ sí show, tán jọ padà wọlé. Ẹ̀dẹ̀ ń jáde ń sọ pé àwọn márùn kan ló wà nílé.
Pé àwọn márùn ló wà nílé.
Ok, ó jẹ́ àwọn márùn, ó jẹ́ àwọn mẹ́ta, ó jẹ́ àwọn 15. Òtítọ́ tó wà nídìí nǹkan tó ṣe ọmọ yìí là ń béèrè. Tó bá jẹ́ pé mistake ni, àwọn aráàlú, àwọn youth, wọn á lè learn nípa ẹ̀. Kì í ṣe wípé ká máa fi àtàmọ́ mátàmọ́ kó má dojú ọ̀rọ̀ rú.
Ọ̀rọ̀ ru, yes.
Tó ti ń gbé wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ohun tó ṣẹlẹ̀ òun là ń fẹ́. Gbogbo bí ọdún 2 tí all over the world táwọn èèyàn ń jà lórí kí ló ṣẹlẹ̀ sọ́mọ yìí, olúkálùkù á ti lọ sinmi. A dẹ̀ ti rí pé lára gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá a ti ń kéde, tá à ń pariwo fún, tá à ń advocate fún ayé bọ̀bọ̀, a ti rí pé lẹ́yìn ẹ̀ oríṣiríṣi ló tún ń ṣẹlẹ̀ nípa pé kí ìjọba kan má bìkítà, nípa pé káràlú ṣe nǹkan tí ò dáa, kan sọ pé jùlẹ̀ tí ó lọ, ìyà ló ń kó báyàn, kan má wo bẹ̀. Òun ni gbogbo àwọn tá a tún rí lórí ọ̀pẹ ọ̀rọ̀ airline, ọ̀rọ̀ passenger àti àwọn airline. Ara ẹ̀ ní gbogbo nǹkan tá à ń rí, ara injustice tá à ń fight fún òun láti tá à ń sọ pé ṣé òfin àwọn tí wọn ò lágbára, àwọn tí wọn ò léèyàn, ṣáwọn nìkan lòfin mú? Ṣáwọn tí wọ́n léèyàn òfin ò mú wọn? Òun ni ti Kwam One àti ọmọ the other lady tá a rí. Ẹ rí i pé gbogbo nǹkan tá à ń sọ, ó pa gbogbo ìgbà máa ń sọ, ó máa ń fi ara pẹ́ra wọn. Tí a bá ṣe nǹkan tó dáa, àwa la máa jàǹfààní ẹ̀. Tá a bá tún ṣe nǹkan tó dáa lórílẹ̀‐èdè yẹn, àwa náà la máa jàǹfààní ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So tá a bá ń parọ́ fúnra wa, kò sẹ́ni tó máa ń sọ fún wa. Àwa tá à ń parọ́ náà ti mọ̀ tá a bá rẹ́ni tó sọ fún wa. Kí ló pọ̀ jù nínú wípé nǹkan ṣẹlẹ̀? Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, tó bá àwọn ló ṣẹlẹ̀ sí, ojú wo náà fẹ́ fi wò ó? Kí náà fẹ́ sọ? Ok, àti ìyá àti ẹni tó ń gbè lẹ́yìn ẹni tó wà nídìí nǹkan tó ṣẹlẹ̀, ẹni tí ò sí nínú ilé, ó ń fọwọ́ sọ̀yà wípé inú ilé ni Mohbad kú sí. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń tẹ̀lé ẹ̀ jáde kó kẹ́ sọ wípé kẹ́ pè síta wípé kí ni nǹkan tó rí tó fi sọ pé inú ilé ni Mohbad kú sí, tí gbogbo ayé náà dẹ̀ ń sọ pé inú ilé lọmọ yìí kú sí. Wọn ò gbókùú ẹ̀ wá láti ta, ó jáde, gbogbo wọn jọ jáde, wọn jọ wọlé. Tó fi wọlé, Wùnmí ń sọ wípé is hale and hearty. Wọ́n tún fẹ́ lọ ṣe podcast now. Wọ́n gbé dé hospital. Ọmọ tẹ́ sọ wípé kò like hospital, hospital yẹn náà lẹ́wà eventually gbé lọ. Ẹni tẹ́ ní kò like hospital, nọ́ọ̀sì tó máa treat ẹ̀ lọ hospital, òun náà lẹ sọ pé lẹ eventually pè wá tó lóun wà ń kú tọ́nu lẹ́lẹ́ pè wá kí wá treat ẹ̀. Ayé bọ̀bọ̀, nǹkan tó bá jẹun lèèyàn máa fi ń wéhùn. Ẹni tó bá gbọ́, tó bá mọ̀rọ̀ sọ, kó rántí ẹni tó mọ̀ gbọ́. Ẹ wá ń sọ wípé ẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Báwo náà ṣe ní sọ̀rọ̀? Taná máa fi nájọ́ tí ò ní react, taná máa lù tí ò ní sunkún? Ayé bọ̀bọ̀, but gbogbo ohun tá à ń sọ yìí náà, kí ló fa pé a ṣì wà níbi tá a wà? Ṣé ìjọba wa ṣọ́ fẹ́ sọ pé àwọn wọ́n fẹ́ kọtí ikún sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ jọ, ṣé ọ̀rọ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ airline ò ṣe airline, àwọn tí wọ́n misbehave nípa pé wọ́n wọ ọkọ̀ òfurufú, wọn ò tẹ̀lé guidelines àbí wọn ò tẹ̀lé òfin àwọn aviation industry, ẹ jọ, ṣé ó tó ọmọ ọlọ́mọ tó ti kú tó wà ní mortuary up to today, tí a dẹ̀ ń gbọ́ táwọn ìjọba wa ń ṣe bí ìpá àwọn ò gbọ́, táwọn èèyàn ń sọ pé àwọn competition? Ẹ jọ, ṣé ẹranko náà competition sí ni? Ṣé àwọn lọ́kọ̀ tiwa, ṣé animal náà ṣe fún ni? Ṣé báwọn aráàlú ni? Tèmi nítorí pé tí àwọn èèyàn bá ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin, ìjìyà wà fún. Tí ò bá dẹ̀ sí jìyà fún, wọ́n bá dé ibi tí wọ́n máa gbé ti dàrò láwọn ọ̀jọ̀gbọ́n judicial system, wọ́n á sọ tolúkálùkù fún olúkálùkù, á dẹ̀ máa lọlé. Tó bá wọ́n fẹ́ settle amicably náà ni, tó bá dé law court, wọ́n láwọn tó máa ṣe. Wọ́n pè kan ní arbitration, wọ́n pè ní mediation.
Èyí tó bá ti kọjá level yẹn ló máa ní òkè ṣé ká sún lọ síwájú ní law court. Ẹ jẹ́ ká rí gbogbo yẹn. Ordinary coroner inquest, any fact finding, àmú nǹkan kan jáde ń bẹ̀. Ayé bọ̀bọ̀, coroner inquest fọ́dún 2 pé ẹ fẹ́ wádìí nǹkan tó pa, kí ló pọ̀ mọ́, kí nìdí tán fi pa. Ẹ dẹ̀ gbé àwọn èèyàn wá, wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ń takora wọn láwọn tó ń jọ wà nù ilé. Wọ́n ń sọ̀rọ̀ tó tún mú ẹ̀rí míì jáde tó yẹ pé ẹ̀rí yẹn ó yẹ kẹ́ tún ṣe follow up sí, ẹ̀ ṣe follow up sí. Báwo la ṣe fẹ́ dákẹ́? Ayé bọ̀bọ̀, báwo náà ṣe ní maltreat wa? Àwa lọ̀tá ara wa ní Nàìjíríà yẹn, àwa ni ọ̀tá ara wa. And gbogbo nǹkan tá à ń ṣe yìí, globally wọ́n ń rí. Òun ló fi jẹ́ pé tẹ bá débì kan, ìgbà míì kì í ṣe pé ẹ à nígboyà, but bí wọ́n ti ṣe portray orílẹ̀-èdè yẹn, orílẹ̀-èdè dẹ̀ jẹ́ structure ni, ó jórúkọ ni, àwa tá a wà ń bẹ̀ ní Nigerians. Ojú yẹn wọ́n fi ń wo ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé tẹ́ ẹ bá travel all over the world, even kó ló jẹ́ ẹ̀yin kọ́ lẹ ṣe nǹkan tí ò dáa, tó bá ti gbọ́ pé Nàìjíríà ni, first thing tó máa kọ́kọ́ tag yín ni corruption. First thing tó máa kọ́kọ́ tag yín ni gbogbo àwọn àìṣedéédé. Àwọn òyìnbó gan tó yẹ pé wọ́n ń ṣe lédè wa, àwọn news tí ò dáa tó ń gbọ́ nípa wa, ojú yẹn ló máa kọ́kọ́ fi wò yín. Kí ló dé? Where are we going? Ojoojúmọ́ là ń sọ pé òtítọ́ ló ń gbórílẹ̀-èdè ga. Ẹ rò pé àwọn other countries, àwọn UK, àwọn America tí wọ́n ń ṣe nǹkan tó wà transparent, ẹ rò pé wọ́n fool ni wọ́n? Wọ́n ń ṣe fool náà. Báwọn ìlú yẹn ṣe wà democratic tó, àwọn náà láì ṣe wọ́n ní àìṣedéédé tó wà ní orílẹ̀-èdè yẹn tó ń pàmì orílẹ̀-èdè yẹn, but wọn ò dúró. Àfi èyí tí wọn ò bá rí ni wọn ò ní gbé síta, but èyí tó bá rí, dandan ni láti gbé síta. Tí àwọn irú murder case, àwọn àìṣedéédé ìbá wà ń bẹ̀, ayébọ̀bọ̀, ẹ ti rí àwọn media organization wọn, wọ́n ti débẹ̀, àtàwọn tó jẹ́ freelance writer, àtàwọn tí wọn kì í ṣe freelance writer tó wà register, ẹ ti rí wọn tó ti máa débẹ̀, tó dẹ̀ ti máa lọ ṣèwádìí. Àwọn media organization àwọn ìlú yìí, ayébọ̀bọ̀, wọn ò kọ́yé tó máa ná wọn láti wọ́ òtítọ́ jáde. Wọn ò kọ́yé tó máa ná wọn láti wọ́ òtítọ́ jáde. Nígbà táwọn tó ń jẹ́ media organization Nàìjíríà tó jẹ́ pé nǹkan tó máa jẹ́ kán lókìkí, ṣé wọ́n bá àwọn social media wí? Àwọn gan kọ́. How much of our news ló ń gbé jáde? Ayébọ̀bọ̀, how much of our news ló ń gbé jáde? But tó bá jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ nílùú òyìnbó, ẹ̀ tí ní wọn, àwọn náà máa kọ́kọ́ gbé jáde, what is trending. But how many trending news ní Nàìjíríà ló ń focus lé lórí? Tó bá jẹ́ pé kì í ṣe pé ìṣẹ̀lẹ̀ aviation yìí ó ti ṣẹlẹ̀ sí Kwam 1 ni, tọmọ yìí gan a lè má rí gbọ́, wọ́n kàn brush ẹ̀ under the carpet ni. Ayé bọ̀bọ̀, gbogbo nǹkan tá à ń rí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ọpẹ́lọpẹ́ pé ayé ti di ayélujára ni, technology ti jẹ́ kí ìlú, the world to become a global village, àti pé irú tìṣẹ̀lẹ̀ tí Kwam 1 tó ṣẹlẹ̀ lójú gbogbo ayé, especially tí ò ṣe pé alẹ́ ló ṣẹlẹ̀ àbí lóru, òun ló fi ní ló jẹ́ ká ní orí ọ̀fẹ́. Àwọn nǹkan tá à ń rí wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Tẹ́ bá dé airport, bí àwọn ordinary ẹni tó ń gbó lẹ́nu ọ̀nà ní airport lásán bó ṣe máa attend sí yín, ẹ̀ rò pé ti gbọmọra rí tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà. It's true.
Àwọn ẹlòmíà wò yín bí ìgbà tó yẹ pé kìí ṣe Ọlọ́run ló ṣẹ̀dá yín. Tẹ́ bá rí àwọn checking point tẹ́ máa rí, èmi ò kóró ẹ̀ rí o. Téèyàn bá kúrò, èèyàn sùn yìí náà. Ẹ lọ sí airport wa. Tẹ́ bá dé international lásán, pé ẹ fẹ́ travel, ẹ fẹ́ kúrò ní Nàìjíríà, ayé bọ̀bọ̀, ọ̀tọ̀ ní wọ́n máa gba báàgì lọ́wọ́ yín. Tẹ́ bá débẹ̀, ṣé ibi tẹ́ ti wọlé wọ́n ti ṣe scanning, kẹ̀dẹ̀ lọ sọ́dọ̀ àwọn customer service agent kan fún yín ní boarding pass, ọ̀kan ní kan lẹ́kùn tẹ̀. Wọ́n á tún kọ́kọ́ dà yín, àwọn kan á tọwọ́ bọnú báàgì yín, ẹ nímọ̀ bí àwọn NDLEA ni, àwọn kan á ní kẹ́ sún mẹ́yìn. Even tí báàgì yín bá overweigh, ẹ ní tú níṣẹ́jú wọn. Tẹ́ bá dẹ̀ máa tú, wọn ò ní jẹ́ kí another passenger wá sẹ́yìn yín. Ẹ lọ wo pé ṣé airport wa lásán ṣó wà orderly? Tẹ́ bá ń sọ pé ẹ̀ ń bá aráàlú wí, tí a bá fi òfin tó de aráàlú láti ṣe ohun tó tọ́, We will keep repeating the same thing. Ìyẹn lèmi fi máa ń sọ pé ṣé aráàlú ṣe alágbára ju òfin lọ ni? But tí aráàlú bá ń ṣe nǹkan tí ò dáa, tí a bá stick feet wa down wípé nǹkan báyìí ni òfin sọ, this is our rule, this is our regulation, èyí tó bá flout ẹ̀ kó lọ kó lọ.